Àlọ́ àlọ́ wọ́n ní kì í ṣẹ̀ lórí alábàáhùn. Àlọ́ àlọ́ kì í ṣẹ̀ lórí alábàáhùn. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní àárọ̀ yìí, ó dá lórí Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ dẹ̀ ní pé máa sọ fún wa wípé àwọn fọ́nrán tá à ń ṣe jáde yìí, àwọn fídíò tá à ń ṣe jáde tẹ́ ń wò yìí, ẹ̀kọ́ àti ìgbìyànjú la fi ń kọ́ra wa. Ẹ̀kọ́ la fi ń kọ́ra wa, a fi ń fúnra wa ní ìgbìyànjú, a fi ń sínra wa ní gbẹ́rẹ́ pàkọ́. Àwọn tó jìn sọ́fìn, kí wọ́n mọ ọ̀nà àbáyọ, kí wọ́n mọ àtúnṣe sílé ayé wọn. Àwọn tí wọn ò jìn sọ́fìn, kí wọ́n dá òfin mọ̀. Tírú rẹ̀ bá wá ń ṣẹlẹ̀ ńgbà míì tàbí tó bá fẹ́ ṣẹlẹ̀ sáwọn àbẹ́lòmíì, wọ́n mọ̀rú ipa àbí ẹsẹ̀ tí wọ́n gbé lórí ẹ̀. Ọ̀rọ̀ tàárọ̀ yìí tẹ́ fẹ́ gbọ́, pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí a ó tú, a ó tú fún wa o. Dẹ ọ̀rọ̀ yẹn dá lórí ọ̀nà méjì, ọ̀nà méjì ni o. Kọ́lọ́ǹkọ́ wá fún wa lágbára láti mú méjèèjì wá sí ìmúṣẹ. Tí ó bá wá ṣe mú wá sí ìmúṣẹ, a jẹ́ pé fídíò tí ó tẹ̀lé léyìí, ìkejì ó bá jáde, nítorí wípé a fẹ́ fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Ọ̀rọ̀ ara wa kò yẹ ká fi kọ́gbọ́n o. Ẹni tẹ́ bá dẹ̀ ń kìlọ̀ fún, tẹ́ ń pariwo fún, tí gbogbo èèyàn advice ẹ̀, kọ́ má lérò pé bóyá pé wọ́n ń jí sòrò ọlá òun àbí wọ́n kórìíra òun ni. Ajá tó má sọnù ẹnì gbọ́ fèrè ọdẹ. Ajá tí ó sọnù ṣẹ́ o, ẹnì gbọ́ fèrè ọdẹ. Ajá tó má sọnù ẹnì gbọ́ fèrè ọdẹ. Ajá tó má sọnù ẹnì gbọ́ fèrè ọdẹ. Ajá tó má sọnù o, ẹnì gbọ́ fèrè ọdẹ. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Ọmọ lẹ̀dẹ̀ lẹ́lòmíì ní a bá tẹ sórí bẹ́ẹ̀dì, ó máa jábọ́. Ojú ọ̀rá lárí lẹ́lòmíì tí wọ́n bá fi ọlá kékeré tọ́ wò, ó máa ṣìpò ọlá yẹn lò. Ṣùgbọ́n kó má bàa fi rí bẹ́ẹ̀, kí Pásítọ̀ Àgbàlá Gabriel kó má bàa fi ṣubú yakata, ó kọjú sókè ni àwa fi ń gbé fọ́nrán jáde, tá à ń fà létí báyìí, tá à ń sin ní gbẹ́rẹ́ pàkọ́. Kọ́lọ́n jẹ́ kó lè gbọ́. Kí tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí. Mo kí wa, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Àyè tí oníkálukú wà, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan o, àyè náà ò ní gbóná mọ́ wa. Orílẹ̀-èdè Nàìjíríà yìí la wà, òkè òkun la wà, gbogbo ibikíbi tí oníkálukú wa bá wà, á jẹ́ ilẹ̀ àánú, ilẹ̀ olóore, ilẹ̀ alálùbáríkà, tá ó rèrè ń bẹ̀, tá ó kéré òkú délé. Àwa tá a wà lé náà, tá a gbóhùn rere ṣe lórí ilẹ̀ bàbá wa. Àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ yẹn gọ̀ǹtì ọ̀gá. Ẹ dẹ̀ rí i pé gbogbo fídíò tá à ń gbé wá, ajé ń ṣí mọ́ Àgbàlá Gabriel lọ́wọ́, ajé ń ṣí mọ́ wọn lọ́wọ́, tí ọ̀dẹ̀ yẹ kó lè rí bẹ́ẹ̀, kò yẹ kó lè rí bẹ́ẹ̀ rárá. Eléyìí ń wí, tọ̀hún ń wí, ó wá jẹ́ pé bàbá yìí wọ́n ríra wọn defend láti fi jẹ́ wípé kí wọ́n rí òkodoro ọ̀rọ̀, òtítọ́ ọ̀rọ̀ sọ jáde, káráyé ó lè rí wípé ah, bàbá yìí ń bí ṣe ń gbìyànjú lóòótọ́. Ǹjẹ́ ìgbìyànjú yìí, ìgbìyànjú tí àpá Àgbàlá pásítọ̀ Àgbàlá Gabriel tó ń gbìyànjú yìí, ṣé nítorí tọ́lọ́run ló fi ń gbìyànjú ẹ̀, àbí torí tó fẹ́ jẹ, tó fẹ́ mu? Ẹ dẹ̀ rí i pé ibi tí a ti ń ṣe là ti ń jẹ, ìyẹn tíyẹn bá mọ̀ tó. Nípa àìmọ́tò, nípa àìfẹ́ lọ straight, ń ṣàkóbá fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Má gbé wa débẹ̀ o, má gbé wa débẹ̀. Ẹ dàrí pé lèmi máa sọ fún wa wípé ẹ̀yin olóore, olóyè alálùbáríkà èèyàn tí ẹ ti subscribe sórí channel yìí tẹ́lẹ̀, tẹ́ ti ń wò bọ̀, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Lè yín ọ̀nà yìí kò ní bàjẹ́, jíjẹ mímu yìí kò ní nira. Àwọn táwa jẹ́ olóríire alálùbáríkà èèyàn náà tá à ń wò bọ̀, tá a ti subscribe pẹ̀lú àwọn olóríire alálùbáríkà tó pé gbà àkọ́kọ́ leléyìí láti bá fọ́nrán wa pàdé, mo wá fi Ọlọ́run ọba mo fi bẹ̀ wá, tóbi Ọlọ́run ọba mo fi bẹ̀ gbogbo wa, ilé wọn náà kò ní bàjẹ́. Jẹ́ ká subscribe. Fídíò táwọn èèyàn gangan, jẹ́ ká wò sàlẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rí tí a kọ subscribe, subscribe, subscribe. Ẹ jẹ́ ká ra fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribed, subscribed. Yóò gbé dísẹ́yìn, yóò àgbẹ̀ aago sẹ́gbẹ̀ẹ́ aago yẹn ò nírú. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á paradà, á wá di aago 3, á wá tò wá látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ ọ̀tún fóònù yín tàbí kọjọ́ wà àlàáfíà, ẹ tẹ tòkè ẹ pátápátá. Wọ́n kún ní ẹ̀dúdú mi fóònù mi, wọ́n kún fún mi fóònù mi, wọ́n wá kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gangan ní kátẹ́. Ìyẹn ni wípé a ti gba ìtanilólobó nìyẹn. Ní kété táwọn fúnra wa bá ti ń jáde, tá à ń gbé ṣọ́ọ̀tì jáde, táwọn èèyàn ń comment, reply to comment. Tá bá ti wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí wa wò bí ìran. Gbogbo nǹkan tá a bá ń ṣe lórí channel, ọ̀dọ̀ yín náà kọ́ máa dé sí. Ẹ̀ ní wá kẹ́ tó máa rí bó ṣe méjì, bó ṣe mẹ́ta, bó ṣe mẹ́rin, yóò tó tẹ̀léra wọn bá a ṣe ṣe wọ́n ni. Ọ̀yà, ẹ̀ ṣe gan, ẹ jẹ́ ká subscribe. Ilé wọ̀nà wa ò ní bàjẹ́. Ọ̀fẹ́ lọ́dẹ̀ bá dé, ọ̀fẹ́ lọ́ba dé o. Mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi ṣẹ̀rí. YouTube ò ní jákọ́bọ̀ nínú àkáǹtì yín. Ọ̀fẹ́ ńlọ́bàdé, ẹlẹ́dẹ̀ máa gbádùn ẹ̀. Ẹ ṣe gan, ilé wọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ẹ rí wípé oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi ń kan Pásítọ̀ Àgbàlá Gabriel. Àwọn míà ní à wọ́n ń parọ́ mọ́ ni, wọ́n ń parọ́ mọ́ ni, torí wípé ògo rẹ̀ ga, wọ́n fẹ́ gbé ògo rẹ̀ ṣubú, torí pé wọ́n fẹ́ gbé ògo rẹ̀ wálẹ̀ ńlọ́fà tẹ́ fi ń parọ́ mọ́ wọn. Gbá tiẹ̀ ní bóyá wọ́n ti rán wọn gan ni láti máa fa Pásítọ̀ Àgbàlá Gabriel wálẹ̀. Gbẹ̀jẹ́ kí n rán yín létí ọ̀rọ̀ kan. Kó tó di pé tí Muyideen ṣẹlẹ̀, ta ló gbáriwo Pásítọ̀ Àgbàlá Gabriel? Kó tó di pé tí Sista Mọ́rẹ́níkejì ṣẹlẹ̀, ta ló gbáriwo Àgbàlá Gabriel? Kò sẹ́ni tó gbáriwo yẹn. Ṣùgbọ́n kí ni ìdí gangan tí Pásítọ̀ Àgbàlá Gabriel gangan fi ń fẹ́ kí wọ́n máa pariwo òun? Kí ló wà ń bẹ̀ gan? Kí ló fẹ́ rí gbà ń bẹ̀ nípa kan máa pariwo rẹ̀? Ǹjẹ́ ariwo rẹ̀ tí wọ́n ń pa yìí, ariwo tí mo mì ní wípé ẹ rí i pé à ń gbowó lọ́wọ́ ẹni, à gbowó lọ́wọ́ ẹni, ìgbọ́ bá rú jáde àbí àìgbọ́ra ẹni yé tó rú jáde, eléyìí aṣọ tòun aṣọ igbá aṣọ ẹ̀yìn aṣọ kágbá máa sọ tiẹ̀. Ǹjẹ́ ó nípa rere tí ń kó lágbára ní ara Pásítọ̀ Àgbàlá Gabriel, tàbí ó nígun ìdàkejì tí ń kónú ayé wọn? Ẹ ó rí àṣírí bí fídíò yìí o, ẹ ó rí àṣírí gan o. Ṣé àwọn tó ń dáwọ́ fún Pásítọ̀ Àgbàlá Gabriel látòkè òkun, ṣé àwọn gangan ni wọ́n ń kún bàbá yìí lọ́wọ́ láti wí pé máa ṣe lọ, máa ṣe lọ, àrùn ẹ̀yìn rẹ, àníṣe máa ṣe lọ, àrùn ẹ̀yìn rẹ, àníṣe máa ṣe lọ, àrùn ẹ̀yìn rẹ o, máa ṣe lọ, àrùn ẹ̀yìn rẹ? Tó jẹ́ wípé àwọn ni wọ́n ń fi bàbá yìí lọ́kàn balẹ̀ wípé máa ṣe lọ, àwà lẹ́yìn ẹ. Ẹ rí wípé kí n rán wa létí nígbà tí Mr. Muideen tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, ẹ rí pé àwọn tó wà lókè òkun tán sẹ́ndì owó sí wọn yìí, ẹ rí pé ó nípa rere, ipa ribiribi tí wọ́n kó nípa Pásítọ̀ Àgbàlá Gabriel nígbà yẹn. Mo á fẹ́ ká ṣàkíyèsí dáadáa. Ìgbà tí Tìmọ́rẹ́ àti Mọ́rẹ́nìkejì náà tó bẹ̀rẹ̀, ipa wo tó làwọn tó wà ní òkè òkun yẹn tó kó lórí Pásítọ̀ Àgbàlá Gabriel? Ẹ jẹ́ ká ṣàkíyèsí, ká fura dáadáa o, ẹ jẹ́ ká fura dáadáa. Ipa wo ni wọ́n ń kó lórí rẹ̀? A wá rí wípé awuyewuye tí àǹtí Mọ́rẹ́níkejì yìí, ó dàbí ẹni pé tó kópa lórí Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́nà kan àbọ́nà méjì, tó wá jẹ́ wípé Pásítọ̀ Àgbàlá Gabriel bá ṣe wó àlẹ́jẹ́ lè wá dàbí ẹni wípé tó bá wúrú wà yẹn jáde, tó dàbí ẹni pé ó fi nírètí nínú àwọn nǹkan kan àlẹ́jẹ́ lè bá ṣe ń wò ni ló fi ní ìrètí nínú àwọn oore kan.
Màá gbé wa débẹ̀ o, màá dẹ̀ máa ṣàlàyé ẹ̀ fún wa. Kí ló dé tí ẹ̀dá ó dúró di wípé ó dìgbà tí a bá ń pariwo òun, ó dìgbà tí gbogbo ayé bá ń pariwo? Ṣe mọ̀ pé ọ̀nà kọ́nà ní òkìkí lè gbà tó lè fi tàn káàkiri àgbáyé? Ẹni tó lórúkọ tẹ́lẹ̀, ó lè ra mọ́tò àràmàǹdà kan kó kìkì kan lọ. Ó lè parí ilé kan kó ṣí kó kìkì kan lọ. Wọ́n lè ṣe wọn àrà, wọ́n lè rẹnu plane kó kìkì kan lọ. Bẹ́ẹ̀ kí ló dé tó jẹ́ wípé lórí àyànníjẹ àyànníjẹ ní òkìkí Pásítọ̀ Àgbàlá Gabriel ọmọ kan? Kí ló dé tó jẹ́ pé òun yẹn wá jẹ, àwọn rẹ̀ wá jẹ ìwá ẹ̀yìn ní ọkàn tí ó fi balẹ̀ wípé àsìkò tó gbò òun tó fẹ́ ga nìyẹn, àsìkò ìgbà tí oore tó fẹ́ wọlé nìyẹn, wípé táwọn ọmọ aráyé bá ti gbé ariwo àwọn sókè, tí wọ́n ń bú àwọn lọ́tùn, bú àwọn lósì, tí wọ́n ń sọ̀rọ̀ àwọn níwájú, tẹ́ ń sọ̀rọ̀ àwọn lẹ́yìn, wípé oore ńláńlá mi tó fẹ́ wọlé nìyẹn. Kí ló fi Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́kàn balẹ̀? Sí ọ̀nà yẹn nìkan lóore gbà ló lè fi wọlé? Ẹ jẹ́ ká ṣàkíyèsí dáadáa. Ẹ wọ ẹ rí i pé mo máa ń bẹ̀ wá lórúkọ tọlọ́run ọba wípé àwọn olórin alálùbáríkà èèyàn tá a bá ti subscribe, ẹ̀kan náà ni notification button, ẹ̀kan náà ni. Àwa tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe. Àwọn olórin alálùbáríkà tá à ń wo fídíò àbáyọ̀ tó jẹ́ pípẹ́ àkọ́kọ́ ni, ẹ jẹ́ ká subscribe. Yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn lọ sórí main channel. Àwọn fídíò ẹ̀yọ̀ kan tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ sẹ́yìn gbà ká wá wò lọ́lẹ́yọ̀ kejì. Ààrẹ ọgbọ́n kan bẹ́ẹ̀, ààrẹ kọ̀ọ̀kan bẹ́ẹ̀, yọ̀ọ́dẹ̀ tàmálẹ̀ sáwọn fídíò tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ń wò, yóò mú kó nítumọ̀. Ìdí nìyẹn yàrá pé tá a bá wo fọ́nrán tuntun tán, ká má jẹ́ kó sú wa, ká má jẹ́ kó rẹ̀ wá. Owó dátò ní jẹ wá ń yà o, iṣẹ́ wa ò ní dàrú, ilẹ̀ ò ní gbóná mọ́ wa, irinṣẹ́ wa kò ní kọjú dojú ìjà kọ́ wà mí àṣẹ. Ọ̀nà kọ́nà tí oníkálukú bá ń gbà táṣì rẹ̀ fi ń bò yóò mọ rọrùn sí ni pẹ̀lú ògo tọ́lọ́run ọba, kò ní le, owó ò ní wọ́n wa, àmì àṣẹ, àláfíà ò ní wọ́n wa, Ọlọ́run ní gbójú lọ́wọ́ wa, ọwọ́ tá a fi ń tẹ̀yìn ò ní rọ, àmì àṣẹ. Ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká wo àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ṣe lọ fúnlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká wò lọ gbáà lóríṣiríṣi. Ẹ̀kọ́ wò láàrin kọ́ mbẹ́? Ọ̀rọ̀ pásọ Àgbàlá Gabriel, bolo tí ń bọ̀, bolo dé dúró, bolo dojúkọ? Ǹjẹ́ bàbá yìí ṣe tán láti ṣe àtúnṣe sáwọn àṣìṣe kọ̀ọ̀kan tí ń wáyé tí ń mú kí ariwo rẹ̀ ọmọ ta síta? Ṣé bàbá yìí ṣetán láti ṣàtúnṣe lórí rẹ̀ àbí kò ṣetán láti ṣe àtúnṣe lórí ẹ̀? Dẹ́ àwọn tó wà lókè òkun tí wọ́n jẹ́ bíi fans fún, àwọn olùrànlọ́wọ́ fún lókè òkun, ǹjẹ́ wọ́n fẹ́ kí bàbá yìí change àbí wọ́n fẹ́ kó change? Ní tí mo sọ jẹ́ kó yé wa o. Ẹ rí i pé tí máa ń pariwo èèyàn pé ẹ wo bó ṣe ṣe pẹ̀lú Mr. Muhyiddin, ẹ wo bó ṣe ṣe pẹ̀lú Sista Morẹ́nikẹ́jì, ẹ wo bó ṣe ṣe pẹ̀lú gbá pẹ̀lú ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí wà lẹ̀ o táwọn tó mú wá fún yín. Àwọn àṣírí kọ̀ọ̀kan tó wà nílẹ̀ tẹ́ tó máa gbọ́ tó tún lè kí nǹkan tẹ́mi kó tó kọ pé ha ha ha, àṣẹ èèyàn ni tí mo sọ yẹ kó ti yé yín. Ǹjẹ́ pásítọ̀ lè máa wu irú wà yìí? Èmi sọ pé máa gbé yín débẹ̀ ní ìdání gbé wá lábọ̀ fún yín láéláé. Ọlọ́run má jẹ́ ẹ̀kún dẹ́mdẹ́m tó máa ṣe fún wa, tó máa ṣẹ́ dáadáa báyìí yọ̀rọ̀ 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 yọ̀rọ̀, tá a máa rọgbọ́n kọ́ bẹ́ẹ̀, tá a máa rí làákà ìmújáde, tá a mọ̀ bí ẹ ṣe ń lo ilé ayé tó jẹ́ pé tí irú rẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ sí wa, á ti mọ̀ wípé má jẹ́ kí n fi ọ̀rọ̀ ara mi kọ́gbọ́n. Màá gbé yín débẹ̀ ní àárọ̀ yìí. Mo fẹ́ ká kọ́ gbọ́ ọ̀rọ̀ kékeré kan látẹnu arábìnrin kan. Tá bá gbọ́rọ̀ yẹn tán, màá wá gbé arákùnrin kan wá, bàbá wa kan, màá gbé wọn wá, kan wá sọ̀rọ̀ lórí n tó ṣẹlẹ̀ lórí pásítọ̀ Àgbàlá Gabriel àti Sista Mọ́rẹ́níkejì. Kan bá wa sọ̀rọ̀ briefly. Ọ̀rọ̀ wọn yẹn gangan ìní ọ̀wà pinnu ọ̀rọ̀ wọn yẹn gangan ni a wá da petrol síná tí a wá kẹ́ gbàm gbàm gbàm, táwọn náà máa yọ tí náà máa jó labalábá. Mo fi ń sọ wípé mo ń ṣe fídíò tèmi láti pé ká rẹ́ kọ̀ọ̀kan, ká rọ́gbọ́n mú jáde ni. A ò ṣe láti tàbùkù anybody.
A dẹ̀ ṣe láti wí pé ká fi ẹnìkan kan ṣe yẹ̀yẹ́ pé ó jì sọ́fìn ní àbó ṣe mistake náà o. À ń ṣe ká kọ́gbọ́n, à ń ṣe ká rí làákà ìmújáde. À dẹ̀ ń ṣe fẹ́ni tó bá ṣe mistake gan, tó bá wò dáadáa, yóò lè realize wípé, ah, mo ṣe mistake ń bì, jẹ́ kí n ṣàtúnṣe. Ìyẹn ẹni tó bá ready láti ṣàtúnṣe sílé ayé ẹ̀. Ọwọ́ ready o, kò ready o, táwọn ọlọ́gbọ́n bá wò, táwọn làákà ìbá wò, àwọn onímọ̀ olóye tẹ́ bá gbé fọ́nrán wa wò, tẹ́ bá wò, wọ́n wá rí wípé ah, àtàtọ̀ èyí ọdún èyí ọmọ ọlọ́gbọ́n kọ́ ń bẹ̀. Ẹ tẹ̀lé mi ká lọ.
Àgbàlá Gabriel, ẹ̀gbọ́n kan tó tún ṣe, ó mà ti scam èèyàn kan, ó scam èèyàn kan.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí arábìnrin kan sọ yẹn wípé Pásítọ̀ Àgbàlá Gabriel, Pásítọ̀ Àgbàlá Gabriel, abẹ́ ẹ̀gbọ́n tó tún ṣe ni ó mà tó ti scam èèyàn kan. Abẹ́ ẹ̀gbọ́n ni Pásítọ̀ Àgbàlá Gabriel ó mà tó ti scam èèyàn kan. Ẹ rí wípé gbogbo àwọn fọ́nrán tá à ń rí yìí, gbogbo àwọn ohun tó ń lọ tá à ń mú wá láti fi kọ́ wa lẹ́kọ̀ọ́, á rí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ò rí ibi tó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n eléyìí ń sọ, tọ̀hún ń sọ, ìwà ń sọ, ẹ̀yìn ń sọ, sí gbogbo wọn ni gbogbo wa lè gbà wípé irọ́ ni wọ́n ń pa. Sí gbogbo wọn ńlá lè gbà wípé òtítọ́ ni wọ́n ń sọ. Ṣé gbogbo wọn la lè máa lérò wípé ah, ọ̀tá ni wọ́n jẹ́ sí Pásítọ̀ Àgbàlá Gabriel? Ṣé gbogbo wọn la lè máa lérò wípé ah, ọ̀rẹ́ ni gbogbo wọn jẹ́ sí Pásítọ̀ Àgbàlá Gabriel? Ǹjẹ́ gbogbo wọn la lè máa lérò wípé ah, wọ́n fẹ́ fa Pásítọ̀ Àgbàlá Gabriel wálẹ̀ kó ṣubú yakata ni? Ṣé gbogbo wọn la lè rò sí? Ṣé gbogbo wọn la lè rò wípé ah, wọ́n fẹ́ kí ọlá Pásítọ̀ Àgbàlá Gabriel kó tó máa lọ sókè ni? Ṣe mọ̀ pé ó yé àwọn tó ń sọ̀rọ̀, ó dẹ̀ yé ẹni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa. Òkùnkùn oníkùn kò ní iná má mọ̀nú. Òkùnkùn oníkùn kò nínú má mọ̀nú ẹ o. Ẹni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ tẹ́lẹ̀ yìí ń sọ, títọ̀ ń sọ, títọ̀ ń sọ níre, títọ̀ ń sọ níbi, ẹni tó ní ọ̀rọ̀ gángan mọ tí ń jò títọ́ nu gbogbo ẹ̀. Ẹni tó sọ̀rọ̀ ẹ̀ níbi, bóyá òǹkà lọ́kọ̀ ẹ̀ ti pé ah, bóun dẹ̀ sì ṣe gẹ́lẹ́ ló sọ yìí, ìṣètò kò lè sọ jáde, ìṣètò kò má lè sọ. Ẹni tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ níre, ìṣètò kó rògbà mi pé eléyìí ń wojú rere mi ni, mi mò ń ṣe lóòótọ́, mi ṣe dé stage yẹn, but òkun oníkùn kò nínú má mọ̀nú ẹ̀. Ẹ gbọ́dọ̀ yẹn báyẹn. Dẹ́ ọ̀rọ̀ yìí á gbọ́ ní fúlì díẹ̀ níwọ̀nba. Wọ́n á fẹ́ kí n tún gbé bàbá wa kan wá, kan bá wa sọ̀rọ̀ lórí Pásítọ̀ Àgbàlá Gabriel àti àwọn ọmọ Yorùbá lápapọ̀, àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Tàbá wa gbọ́rọ̀ wọn tán, ẹ jẹ́ ká fi làákàyè ká fi gbọ́rọ̀ yẹn, ká farabalẹ̀ ká fi gbọ́. Lèmi máa sọ pé ẹni tó bá ń wo fọ́nrán tèmi, fúnra àwọn tí wọ́n tí mò ń ṣe jáde, pé mo sọ pé ẹ̀kọ́ lèmi mú wá fún àṣẹ láti tàbùkù anybody. Ní tí ń ṣẹlẹ̀ gẹ́lẹ́ làwọn ń gbé jáde làfi ń sọ̀rọ̀. Ẹnikẹ́ni tójú bá wá kán tó fògìjà tó bẹ́ sàárín, tàbí ẹnikẹ́ni tójú bá kán tó fògìjà tó bẹ́ lọ dìẹ́ndì, kíru ẹni bí ọmọ wulẹ̀ wo fídíò yìí, irú ẹni bẹ́ẹ̀ kàn sún dátà ná, ó fàkókò ṣòfò ni, torí pé fídíò táwa ń ṣe jáde sísẹ̀ntẹ̀lé ni. A dẹ̀ ń ṣe láti mọ́gbọ́n jáde, láti mú làákàyè jáde. Àwọn tó jì sọ́fìn kọ́ mọ̀ pé àwọn jì sọ́fìn, àwọn tí wọn ò jì sọ́fìn kún ọdọ́fìn mọ̀. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ní ọmọ Nàìjíríà, kí nìdí tẹ́ fi gọ̀ gangan pẹ̀lú gbogbo ìwé tí ẹ kà? Kò sí ẹni tó gọ̀ tó Nàìjíríà ní gbogbo àgbáyé. How? Bá ṣe máa ṣe rè. Mo rí thousands of people, ẹ bẹ̀rẹ̀ sí ń bú Àgbàlá Gabriel. Báwo ló ṣe máa gba 200? Báwo ló ṣe máa gba owó lọ́wọ́ aláìsàn? Báwo ló ṣe máa gba igbá lọ́wọ́ aláìsàn? First question, arábìnrin yẹn.
Má tẹ̀lé, jẹ́ ká lọ sọ́dọ̀ arákùnrin, jẹ́ ká lọ tó láti bẹ̀rẹ̀ kó lè yé yín. Ẹni tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì tí ò ní sẹ̀kan lọ́wọ́, tó lóun fẹ́ máa gbowó fún àwọn ènìyàn, níbo lẹ́yìn rò pé ó máa ti máa jẹ?
Gbàgàm, ẹ ṣe kí bàbá wa. Mo bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa sọ, Pásítọ̀ Sólóbà. Ọlọ́run kò fún bàbá yìí ní làákàyè, kò fún wa lọ́gbọ́n, kò fún wa lóye, ọpọlọ yín ò ní jọba. Wọ́n fi ń yé wa wípé ẹni tó dúró nídùúró wípé òun ń ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn, ọkùnrin á lọ bẹ̀, obìnrin á lọ bẹ̀, ọmọdé á lọ bẹ̀, àgbàlagbà á lọ bẹ̀, mùsùlùmí lọ bẹ̀, Kìrìsìtẹ́nì lọ bẹ̀, oníṣẹ̀ṣe lọ bẹ̀, bí ò lẹ́sìn gan lọ bẹ̀, kò ní béèrè pẹ́sìn wo lẹ́ ń ṣe, ó dẹ̀ ràn wọ́n lọ́wọ́. Tẹ́ẹ̀dẹ̀ mọ̀ wípé ẹnì yìí kò níṣẹ́ kan pàtó tó ń ṣe, ìyẹn Pásítọ̀ Àgbàlá Gabriel, kò ní iṣẹ́ ẹyọ kan táwọn èèyàn máa mọ̀ wípé pure water ní ń produce o, soft drink ní ń produce o, ó ń produce yogurt ní o, ó ń ṣe wá o, ó ń ṣẹ̀yìn jáde o. Therefore, owó tí ń rí ń bẹ̀ tó ná ọgbọ́n bùkátà rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí rẹ̀, tí ò ní wojú anybody, tí ó sì ní tọrọ jẹ, tí ó dẹ̀ ní wo ọlá ẹnì kankan. Àwa satisfied pẹ̀lú tọ́lọ́run ṣe fún un. Ẹ mọ̀ wípé kò ní nǹkan kan yìí tí mo wálé fún un. Ó dẹ̀ dúró wípé òun máa máa ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn tí a bá ní the millions of naira, tí a ní the trillions of naira láti gbọ́ bùkátà ara wọn nípa àlàáfíà, nípa pé a fẹ́ lọ lóyìnbó, nípa pé a fẹ́ sanwó school, nípa pé a fẹ́ sanwó ilé, nípa mi ò róúnjẹ jẹ, nípa ìwá, nípa ẹ̀yìn, tí èsì pé àwọn èèyàn ń parọ́. Tí wọ́n bá ń parọ́, kù wọn òkú Ọlọ́run. But àwọn kan wà tó fojú wọn gedegbe, àwọn àárẹ̀ kan wà tó fojú wọn normal, everybody náà máa rí wípé ah, ẹni yìí ó ní ìdìrànlọ́wọ́, ẹni yìí ní ìdìrànlọ́wọ́. Ẹlòmíín bẹ, wọ́n ti gbé káàkiri, gbé káàkiri, gbogbo mọ̀lẹ́bí ti náwó tán, wọ́n tó ti gbé káàkiri káàkiri, kò rówó. At the end of the day, wọ́n padà wá júwe pé ah, ẹ jẹ́ ká dá Àgbàlá Gabriel wò, Ọlọ́run ó jẹ́ kó ṣeé ṣe. Wọ́n wá gbé wá síbẹ̀. Ṣùgbọ́n dẹ̀ni tí ẹ gbé wá yìí, gbogbo wa láti mọ̀ wípé kò níṣẹ́ méjì kankan tí ń ṣe juṣẹ́ yìí lọ. Kò ní ọ̀nà méjì tó wọ́n ń gbà wọlé ju foundation tó lòun ṣe yìí lọ. Ẹni bàbá fi hàn sọ wípé àwọn ọmọ orílẹ̀-èdè yìí àgọ̀ àgọ̀. Tá a bá wá gọ̀ ni ẹni tẹ́ rí pé kò níṣẹ́ lọ́wọ́, tọ́dẹ̀ dúró ń dúró wípé òun ràn àwọn èèyàn lọ́wọ́, tí ó wà lé ẹnìyẹn sórí igbá, tí ó lé sórí àtẹ, táwọn èèyàn wá ń dáwó jọ fún un, tí wọ́n ń dáwó jọ, tí wọ́n ń dáwó jọ, tí wọ́n ń dáwó jọ, tówó yìí bá wá débì kan tí wọ́n dá dúró, tí wọ́n ò dá mọ́, tí wọ́n á ṣàkáǹtì pé èló lówó yìí, ẹni 10 million ni. Ibo la ti expect kí ẹnìyàn oróúnjẹ tí ó jẹ? Ibo la ti expect kí ẹnìyàn orówó tí ó fi ra pure water? Ibo la ti retí kí ẹnìyẹn kó fi gbọ́ bùkátà lé torrent? Ibo la ti fẹ́ kí ẹnìyẹn kó ronú bùkátà wípé à, mo máa fẹ́ ra mọ́tò, mọ́tò máa wúlò fún tá à ń ṣe yìí, ilé máa wúlò fún àwọn irinṣẹ́ báyìí, irinṣẹ́ báyìí, irinṣẹ́ báyìí máa wúlò. Àwọn òṣìṣẹ́ wà tí ó gbọ́dọ̀ tẹ́kẹ̀ àwọn àrè kọ̀ọ̀kan, òní kò lè dá ṣe, yóò gba òṣìṣẹ́. Ibo la ti fẹ́ kó lówó láti máa sanwó àwọn òṣìṣẹ́? Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí, ẹ gbọ́ mi fídíò yìí o, ẹ gbọ́ mi fídíò yìí. Dẹ́ ọ̀nà tí Pásítọ̀ Àgbàlá Gabriel gangan tó fi ń wọ́ra ẹ̀ lẹ̀, ibi fídíò yẹn ra àṣírí rẹ̀ lẹ́ẹ̀fi rí wípé ah, bàbá yìí nídìí counseling, ó nídìí counseling. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ibi tí mo sọ pé ẹ̀gọ́ nìyẹn o. Ẹni tó bọ́ sórí íńtánẹ́ẹ̀tì fẹ́ máa gbowó fún àwọn ènìyàn, níbo lẹ́yìn tí bó ti fẹ́ máa jẹ? Kò sóko, kò sẹ́rì.
Kò sódò.
Níbo ló ti fẹ́ máa jẹ? Inú nǹkan tó ń ṣe yẹn ni. Now, arábìnrin tó ń drag Àgbàlá Gabriel yìí kò bá ti má síbẹ̀.
Torí pé kí ni? Ní ìgbà tí arákùnrin yẹn máa bẹ̀rẹ̀ nǹkan tó ń ṣe yìí, ó ti gbé gbogbo bùkátà ẹ̀ sórí nǹkan tó ń ṣe yẹn. Ṣùgbọ́n ìgbàgbọ́ ẹ̀yin ènìyàn ni wípé tí ènìyàn bá ti ń gbowó fún ènìyàn, ẹ believe wípé ènìyàn ò ní problem. No, ènìyàn.
Bàbá, ẹ dákun, má bínú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé àárín tí wọ́n sọ yẹn wípé iṣẹ́ tí Pásítọ̀ Àgbàlá Gabriel ti ń ṣe ni pé ń ran àwọn èèyàn lọ́wọ́ láti gba owó látọ̀dọ̀ àwọn èèyàn láti kó fẹ́ni tí ó nídìí owó fúnra ẹ̀ lọ́wọ́, bóyá fẹ́ sọ operation ní, bóyá wà ní, bóyá ẹ̀yìn ni. Dẹ́ni bó láti fẹ́ kí ẹni yẹn kó máa jẹ, kó máa mu, pé orí tí ń ṣe yẹn náà ló máa ṣírò bùkátà lé lórí. Dẹ́ ibo láti lérò pé kó rówó? Ẹ àlàyé tí mo wá ṣe fáwọn dáàdì wa ni wípé kò sẹ́ni tó máa rò ó wípé kò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀. Kò sẹ́ni kankan tó máa rò ó pé kò gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀. Kọ́dà àwọn tí wọ́n gbé lọ bẹ̀, àwọn alárẹ̀ tó ń lọ bẹ̀, mo ṣe fídíò kan kí n tó ṣe léyìí, mo fẹ́ kí yẹn lọ wo fídíò yẹn, àfídíò ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta tó jáde before eléyìí, kéèyàn owó lọ sẹ́yìn. Aláàárẹ̀ tí wọ́n gbé lọ bẹ̀, tí wọ́n ti gbé lọ bì kíní ẹ̀kẹ́jẹ́, ká fi Sister Mọ́rẹ́ni kejì yẹn gan example, wọ́n ní wọ́n ti gbé lọ sọ́nà bíi méjì tó lóun rí 90,000 orí ìkan bì kan. Ẹ̀rì pé ó yẹn ọ̀kájúlù, oúnjẹ lásán ló máa fi jẹ. Dẹ́ wọ́n gbé wá sọ́dọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel, àǹtí yẹn gan ti gbọ́dọ̀ mọ́nú ara ẹ̀ níwájú ọlọ́ọ̀bà àtẹnìyàn tá a bá ní sòjóró. Àǹtí yẹn ti gbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀tọ́ kan wà tó ń gbọ́dọ̀ ṣe fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Ẹ̀tọ́ kan wà tó ń gbọ́dọ̀ ṣe fún Pásítọ̀ Àgbàlá Gabriel. Irú ẹ̀tọ́ wo ló wá lè jẹ́? Àǹtí yẹn lè má mọ̀, ó lè má mọ̀. Ẹ dẹ̀ rí i pé èmi fi ń sọ̀rọ̀ wípé bàbá yìí need special orientation lórí foundation tó ń ṣe yẹn, lórí iṣẹ́ church tó ń ṣe yẹn lọ́nà méjèèjì. Ó nídìí ìdánilẹ́kọ̀ọ́ tó tọ́, tó péye láti má jẹ́ kí bàbá yìí ó síwàwù, láti má jẹ́ kí bàbá yìí máa ti ẹsẹ̀ bọ́ ẹsẹ̀. Kò sẹ́ni tó ń lọ́rù bẹ̀ yẹn tí ò ní nígbàgbọ́ wípé òun gbọ́dọ̀ sanwó kan, ṣùgbọ́n ọ̀nà wo ni owó yẹn gbọ́dọ̀ gbà wá? Kò sẹ́ni tó ń lọ bẹ̀ tí ó wàá sọ wípé èló lẹ fẹ́ gbà, wọ́n ní béèrè. Ṣùgbọ́n ẹni tó ní foundation yẹn gangan, ó gbọ́dọ̀ ní àwọn ìgbésẹ̀ ìgbésẹ̀ tó fi ń ṣẹ̀nà àwọn èèyàn lọ́wọ́ ń bẹ̀ ìyẹn tó bá fẹ́ ṣe successfully, tí ọ̀fẹ́ kan máa pariwo léun lórí gbogbo gbà. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ẹ believe wípé ẹnìyẹn ò ní problem. No, ẹnìyẹn náà ní financial problem. So now, ẹ jẹ́ ká máa tó bọ̀ o, ẹ má dé àwọn kọ́kọ́rọ́ mi o. Now, ìgbà tí obìnrin yẹn máa lọ síbẹ̀ yẹn is with empty hand. Platform tí arákùnrin yẹn build tó fi ń gbowó fún yín, iṣẹ́ ló ṣe kó tó kó àwọn ènìyàn yẹn jọ. Nígbà tí ó wá gbowó yẹn jáde, sápá wa mú ẹni tí ọwọ́ bá kálá máa lẹ̀dí mọ́. Ká ní pé o fẹ́ ṣe dáadáa ni.
Ẹ gbọ́rọ̀ tí bàbá wa sọ jáde o, pé ẹni tí ó gbérú iṣẹ́ yẹn kalẹ̀, kí ayé mọ̀ wípé ibẹ̀ ló náà ti máa máa jẹ, ibẹ̀ ló ti máa máa mu. So sápámù yẹn mì pé bí kéèyàn wà broke, ó má ní owó lọ́wọ́, pé ibẹ̀ náà ni ó ti máa jẹ. Ẹ dẹ̀ rí pé mo ń sọ bọ̀ wípé ó di dandan kó jẹ ń bẹ̀, ó di dandan kó jẹ ń bẹ̀. Aláàárẹ̀ tí a dẹ̀ gbé lọ síbẹ̀ àbí tó gbé rẹ̀ lọ́bẹ̀, òun náà ti gbọdọ̀ fi sọ́kàn pé òun gbọdọ̀ ṣe nǹkan kan fún Pásítọ̀ Àgbàlá Gabriel tàbí foundation yẹn, ọ̀kanú méjèèjì àbá méjèèjì.
Ṣùgbọ́n náà wo ló máa gbà tó máa fi ṣe é tí ò ní mú wàhálà dání, tí ò ní mú fìtínà dání, tí ò ní yẹ̀yẹ́ Pásítọ̀ Àgbàlá Gabriel gangan, tí ò ní yẹpẹrẹ wọn? Nítorí pé má jẹ́ ká tanra wa, tí owó ọba tí ì délẹ̀, ojú òkìlẹ̀ àṣírà wa báyìí. Tí owó bá ti fi lè wọ́, ojú Àgbàlá Gabriel máa change níwọ̀nba, ojú aláàrẹ̀ máa change níwọ̀nba, àwọn tó gbá láàárẹ̀ lọ́nà kan pé wọ́n ń sùn tí ń bẹ̀ náà ni, ojú wọn máa change níwọ̀nba. Ojú Pásítọ̀ Àgbàlá Gabriel máa change ní sáàsì pé, ah, ẹni tí mò ń lò kàn pé àlè rí 1 million fún, ah, 10 million la rí yìí kẹ́, different of 9 million. Àwọn ṣe ṣe bẹ́ẹ̀ kọ́kọ́ gbé aláàrẹ̀ kan rẹ̀ pé, ah, èló lẹ nídìí? 10 million. Ah, kò dájú o, gbẹ̀jẹ́ ká dán ìwọ náà ó kún wa. Wọ́n á tẹ́rọ ẹni bẹ́ẹ̀ sórí gbá, wọ́n polongo fọ́mọ aráyè ràn wá lọ́wọ́ o. Ẹni tí pásítọ̀ gan ti rò tí ẹnì yẹn gan ti gbé káàkiri, kò rí ju 100,000 lọ rí gbogbo ibi tí ẹ gbé lọ. Gbogbo akúnfàdúrà, 1 million wọlé, 2 million, 3 million, pé 10 million. Number one ti ní pé ojú Pásítọ̀ Àgbàlá Gabriel yóò change, ojú àwọn òṣìṣẹ́ tẹ́jọ́ ń ṣe papọ̀ yóò change. Ike ẹ́ ẹni tá a believe pé kò lè rí 1 million, 10 million ló dúró yìí kẹ̀. Ojú ẹni tí wọ́n gbé débẹ̀ náà máa change. Ike ẹ́ God is mighty. Níta ti gbé òun káàkiri tóun ò rí more than 100,000 tóun fi ń jẹun, tó wá gbé òun débi tí wọ́n sọ pé bóyá gan-an là ń fi lè rí 1 million, 10 million ló pé yìí, ojú ẹ̀ máa change, ojú àwọn tó gbé lọ síbẹ̀ máa change, dá ojú àwọn tí ìtọ́nù tí kan náà tán jẹ́ lára tán wà ń bẹ̀, ojú wọn máa change pé God is mighty. Therefore, if care is not taken, ìjọ padà wáyé, ìjà padà máa wáyé. Aláàrẹ̀ tí ẹ gbé lọ bẹ̀ tẹ́ni 10 million làwọn ń wá, iṣẹ́ ti kọjá pé 9.5 million gangan wọ́n fi yanjú gbogbo tí ń ṣe, but wọ́n lè treat ẹ̀ tán. Wọ́n kò yóò jẹun, yóò lo oògùn, oògùn oríṣiríṣi yóò rà, yóò wà níbi tó comfortable tí wọ́n máa mójútó ní 500,000 tó lé tó fi pé 10 million. Sọ ẹni ẹlẹ́yìn kan pé ah, àdúrà òun ti gbà, owó tóun wá gẹ́rẹ́gẹ́ ló ti pé yìí, nothing more. Kò ju pé kóun jáde kúrò níbí pẹ̀lú gbogbo owó yẹn, kóun dẹ̀ máa gbọ́ hospital lọ, kóun lọ ṣe tó máa ṣe tàmáyẹ̀ ti ṣe tán, kàn dóun padà sílé, kàn máa wẹ̀ òun, kóun máa jẹ, kóun máa mu, kóun máa lo oògùn aráyá nìyẹn. Kò ní fẹ́ kí ₦1 kó jáde nínú 10 million yẹn, kò ní fẹ́ kí ₦1 jáde nínú ẹ̀. Reality ní tá à ń sọ yẹn o. Then Pastor Àgbàlá Gabriel tóun ti rò kàn yí pé á sáà lè rí 1 million fárábìnrin yìí, owó wọn ń ta àpò ẹ̀já ká gbìyànjú ẹ̀wọ̀n wá rí 10 million. Pastor Àgbàlá Gabriel ti máa target wípé out of that 10 million, ó kéré jù 4 million bọ́ sí gbọ́dọ̀ bọ́ sí lọ́wọ́. 4 million, ó kéré jù 4 million, ó gbọ́dọ̀ bọ́ sí lọ́wọ́, torí pé yóò dàbí wípé níta àròkàn pé 1 million tó wá jẹ́ 10 nine tó lé yẹn, à tàbá sá méjì lọ́gbọ̀gbà jẹ́ wípé yóò mú 5 million, owó tí ó jẹ́ 6 million, òun ó mú 4 million. Ìní wà lẹ́mí Àgbàlá Gabriel, torí pé wọn ò ṣàdéhùn tẹ́lẹ̀, kò ní láì tí wọ́n ń tọ̀, wọn ní ètò tí wọ́n là kalẹ̀ wípé tá a bá rí iye báyìí o, iye báyìí ló máa jẹ́ tiwa o, iye báyìí ló máa jẹ́ tiyín o. Ọba ṣe tọ̀ bá ṣe tọ̀ ọ́, tá a bá ti rí gbogbo owó tiyín pé, lẹ́yìn tá a bá ti rí i pé o, á tún jáde owó tá a bá rí lẹ́yìn ìgbà, kì bá ṣe 20 million, kì bá ṣe 1 million, tiwa ni, kò sádéhùn bẹ́ẹ̀. Ọpọlọ tí wọn ò lọ bẹ̀ kún ó plan ẹ̀ bẹ́ẹ̀. Ọwọ́ á lè nídìí o, tó jẹ́ pé bóyá padà rìn débi ìrìdí yẹn, torí pé a lè sọ wípé bàbá yìí ò ní làákàyè débẹ̀. Ọ̀mọ̀wé ni bàbá yìí. Kí ló dé tí bàbá yìí ò plan ẹ̀ lọ́nà tíjà òfin ní wáyé ìyẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel? Kí ló dé tí wọn ò máa rìn àwọn ìrìn àjò yẹn lọ́nà tí àwọn tí wọ́n gbé lọ bẹ̀ tí wọ́n ti mọ ẹ̀tọ́ láti ṣe, tí ò ní jẹ́ wípé ẹ̀sẹ̀ tẹ̀ mọ́ force wọn ni? Ẹni tó wà nú wa tẹ̀lé ti sọ fún wípé out of 10 million tó bá rí o, 2 million ní tiwa ń bẹ̀. Ọlọ́run dẹ̀ pọ́nlé orí 12 million. Láì tí ì béèrè, yóò ti yọ 2 million yẹn sẹ́gbẹ̀ẹ́. Tó ń bá lówó yẹn pọ̀ ju àwọn tó gbé lọ́mọ tó pé ẹ́ ó pọ̀ ju mo àwọn tó sàánú ẹ̀ tó fi 10 million, wọ́n sọ gbọ́dọ̀ gbọ́ o, kó má gbàgbọ́ yìí lọ́wọ́ ẹ o.
Wọ́n ti yọ 2 million yẹn kalẹ̀ fún pásítọ̀ bó tó dé. Pásítọ̀ ń yọjú, àwọn jẹ̀mọ́ pé pásítọ̀ pẹ̀tọ̀, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká rí yín. Wọ́n kó yẹn fún wọn lọ́wọ́ bọ̀, kò ní plan, kò ní ṣàdúgbò ṣe ń ṣiṣẹ́. Ntọ́jẹ́tọ̀ aláàrẹ̀ tẹ̀ gbé wá kò ní, ntọ́jẹ́tọ̀ tiẹ̀ kò mọ́. Ọpọlọ bàbá yìí dẹ̀ pé débẹ̀, ó kàwé níwọ̀nba. Bẹ́ẹ̀ ọ̀bá dẹ̀ kàwé, ṣé gbogbo ẹ̀tọ́ yọ̀ yẹ kéèyàn mọ̀? Gbogbo ẹ̀tọ́ ìṣú ọba nǹkan ní kọ́yìn tí ọ̀dọ́ lè gbọ́dọ̀ mọ̀ wípé kí ni ọjọ́ ògùn tèmi, kí ni ọjọ́ èrè tèmi bí iṣẹ́ yìí tí mo bá bọ̀ ṣe. Kìí ṣe wọ́n lọ mọ̀ àwọn ẹni yìí, èmi ni mo mọ̀ wọ́n. Ọlá tèmi wọ́n gbé kalẹ̀, ọlá tiẹ̀ condition tó wà wọ́n gbé kalẹ̀. Ẹlòmíì ò ní wọlé ẹ̀yìn méjèèjì, yóò wọlé àtàrà ẹ̀gán pé tọ́ ọlọ́mọdé kò ní olùrúgbàdì báyìí o, ní òfin fowó kalẹ̀. Kò sí tọ́kàn pẹ̀lú Àgbàlá Gabriel, kò sí tọ́kàn pẹ̀lú aláàrẹ, torí ara ẹ̀ ní fi ń ṣe sàrà, torí ara rẹ̀ ló fi ń ṣe pé tọ́ irú tó mẹ́ni mọ́jọ́ mú mi o, mọ́jọ́ wọn ṣàgbákò, mọ́jọ́ wọn há o. Tóun bá wá níṣòro ráńpẹ́, yóò wọn orí gbẹ èèyàn tí ó rà gbogbo ohun tí wọ́n yọ̀ òun kalẹ̀ nú ẹ̀ ilẹ̀ lòmíì fi ń dá gbogbo owó tí ń dá yìí. So ẹni tó wá dúró nìbò wípé ìkíní ṣẹlẹ̀, kò ní plan, gbogbo ayé dẹ̀ pariwo ńgbà yẹn, gba lọ́ọ̀yà, lọ foundation, ṣe bí wọ́n ṣe ń ṣe wá, lọ fẹ́ kọ rẹ̀. Bàbá yìí tún kọ̀kọ̀ lọ fẹ́ kọ́ ẹ̀ gan, tó bá lọ fẹ́ kọ́ ẹ̀ yọ hàn lára ẹ̀. Ìkejì tó ṣẹlẹ̀ again, kí là níyẹn bàbá yìí gangan, kí ló fẹ́ kọ́ ṣẹlẹ̀ fariwo táwọn yẹn ń pa yìí? Ẹ já tẹ̀síwájú, mo sọ pé a rí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí.
O ò ní drag ẹ̀ torí oore ló ṣe fún ẹ. Àwọn tó send owó fún ẹ, wọn ò mọ̀ ẹ́, òun ni wọ́n mọ̀. Ìbáà jẹ́ ọ̀nà kọ́nà tó bá lè gbà kó fi kó àwọn ènìyàn jọ, òun ni wọ́n mọ̀. Ká ní pé o ti mọ̀ ni, ẹ ò ní drag ẹ. Ẹ kàn lè ké gbàjarè síta wípé ẹ lú ẹ̀yin ènìyàn, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Owó tí ẹ ń send sí wa látijọ́ yìí, owó yẹn ò tí ì pé o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi o. Pain tí mo ń pass through yìí pọ̀ o. Kẹ cover orúkọ arákùnrin yẹn.
Etí bàbá wa tán ṣàlàyé yìí, só ṣe ṣe bẹ́ẹ̀ wájú ọlọ́ba àtẹnìyàn? Kò ṣeé ṣe, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ọ̀nà tí òbí ṣe ṣe bẹ́ẹ̀ ni wípé platform Pásítọ̀ Àgbàlá Gabriel foundation rẹ̀ ní gbé màmá yìí jáde. Màmá yìí ò lè wá nù foundation rẹ̀ ń bẹ̀ yẹn kó sùn lẹ́ ń bẹ̀, wọ́n máa ṣe fídíò fún pé ẹgbẹ́ mi, ẹ dákun, ẹ̀ràn mi lọ́wọ́, owó yìí ò tó. Kò lè dá fídíò ṣe fúnra ẹ̀ ń bẹ̀ yẹn, kò lè dá fídíò ṣe. Àwọn títọ́nù ò tí kankan, wọn ò lè dá fídíò ṣe fúnra wọn bẹ̀ pàwọn nídìí rẹ̀ lọ́wọ́. It has to be through Mr. Àgbàlá Gabriel. Ẹni tó bá gbé jáde ní àwọn tí wọ́n ń ràn wọ́n lọ́wọ́ dá mọ̀. Béèyàn bá gbéra ẹ̀ jáde, ọkàn gbéra ẹ̀ jáde ni. Tọ́lọ́mbá ní yọ̀rọ̀ ànúgbà ni. Ọlá Pásọ Àgbàlá Gabriel, gẹ́gẹ́ bí tẹ́yìn náà sọ yẹn, ńlọ́pọ̀lọpọ̀ ń wò tí ò nídìí kí yẹn parọ́. Wọ́n ń wọlá rẹ̀ dẹ́gbẹ́ bá tún wá rí condition lára rẹ̀ pé ah, eléyìí mà lè, wọ́n tún wọlá ta lára ẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kẹta tí mò ń tàn láti gbìyànjú tí mò ń tún sọ ni wípé ẹlòmíín tara rẹ̀ gangan ni, kò sí tọ́kàn pẹ̀lú aláàrẹ̀. Ọlọ́run má jẹ́ òun ò há o, má jẹ́ kún ọmú ń lo ìbò yìí, má jẹ́ wọn dáhùn padà o. Àwọn táwọn lórílẹ̀‐èdè yìí náà, má jẹ́ àwọn, má jẹ́ àṣẹ wọn, má jẹ́ sí ọ́ dàrú máa lọ́wọ́. Ẹlòmíín fi ṣe sàrà rẹ̀. Dẹ́ni tó gbẹ̀yàn wá sọ́dọ̀ rẹ̀, a gbọ́dọ̀ háyọ̀nà ni ẹ dáadáa. Sóun ló yẹ kó létò ni àbẹ́ni tí wọ́n wá gbé tó wá báyàn? Ètò ti gbọ́dọ̀ wá lẹ́bi fún àlá rẹ̀ dé, ètò ti gbọ́dọ̀ wá lẹ́bi fún àwọn tó ràn lọ́wọ́ gbọ́dọ̀ dé. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣiṣẹ́ yín, bó ṣe máa ń sanwó oṣù fún wọn, àwọn tọ́jú òṣìṣẹ́ lára owó yìí, ó ti gbọ́dọ̀ wà scheduled. Tá bá pa iye báyìí o, iye báyìí ń ti yín, iye báyìí ń tiwa, àwọn òṣìṣẹ́ ọgbà báyìí, á jẹ, á mu, á sanwó ilé, á sì wá sẹ́yìn, á rè po sí mọ́tò, á sáfíìsì mọ́tò. Nínú owó tí wọ́n bá gbà, aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe sáfíìsì mọ́tò, aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe ń da ọ́ìlì sí mọ́tò, kò gbọ́dọ̀ mọ iye ọ́ìlì tí wọ́n rà. Aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ iye epo tí wọ́n ń dà sí mọ́tò. Aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ iye tí wọ́n ń san fowó ilé mbẹ̀ yẹn. Aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ iye tí wọ́n fi ń jẹun. Aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ ìgbà tí pásọ Àgbàlá Gabriel bá broke, ìgbà tí ò broke kò gbọ́dọ̀ mọ̀, kò gbọ́dọ̀ mọ anything nípa àfíà sí ń lọ.
Ọ̀wọ́n tí ìpépà tí wọ́n bá gbé síwájú ẹ̀kọ́ sáìn, tá a bá pa iye báyìí o, iye báyìí ń tiwa o, bẹ́ẹ̀ ṣe wà ń bí o, kò gbọdọ̀ sí wàhálà pẹ̀lú ẹnì kankan o, torí wọ́n gbé lómi débẹ̀ tí wọ́n máa kara, tí wọ́n máa báwọn yẹn jà. Gbogbo òfin ó ti de ẹni tí ẹ gbé wá àtẹni tó gbé yẹn wá. Tó gbogbo nǹkan yóò ti wà nílàkalẹ̀. Bó ṣe pé àwọn ni wọ́n máa ra oúnjẹ fún wọn ni, bó ṣe pé wọ́n máa ṣe oúnjẹ fúnra wọn ni, gbogbo ètò yóò ti wà. Ẹni tẹ́ ń gbé bọ̀ wá ilé máa sì tọ́jú ẹ o. Tó bá nídìí kan máa gbé lọ́tọ̀, máa lọ yàgbẹ́, ẹni tí ó máa ṣerú sẹ́yìn ọwà tí wọ́n mú wá, tí wọ́n bá wá mú wá alẹ́ ni tó lè bá yín ṣe ń bí iye báyìí ní ọgbà. Gbogbo nǹkan báyìí ti gbọdọ̀ wà ní ètò kalẹ̀. Ẹni tí wọ́n gbé wá wọn láàfíà ni. Àwọn tí ń tọ́jú èèyàn wọ́n ń wá láàfíà. Àwọn tí ń wá ràn lọ́wọ́ fún yẹn, Pásítọ̀ Àgbàlá Gabriel gángan wá láàfíà fún rẹ̀. Níyàn jẹun àárí ó gbé òye ó kọ. So gbogbo kíní gbọdọ̀ wà scheduled. Kì í sa láàrẹ̀ ní ọ́ làálẹ̀ fún wọn, kì í sa láàrẹ̀ ní ọ́ tó máa kígbe fún àwọn tí ń ràn wọ́n lọ́wọ́ wípé ẹ dákun, owó yìí ò ti tó, ẹ ràn mí lọ́wọ́. Tí Pásítọ̀ Àgbàlá Gabriel bá gbé jáde, kò lè gbé rẹ̀ jáde, àfi tí ó bá jáde kó nu ọgbà yẹn ló kù, àfi tí ó bá jáde kó nu ọgbà. Tó bá lè jáde kó nu ọgbà, tó bá gbé rẹ̀ jáde, ó gbé rẹ̀ jáde on his or her own behalf. Ní kàgùntẹ̀ ló gbé kété ń pa Àgbàlá Gabriel ló ti gbé yẹn jáde, kò gbọdọ̀ dárúkọ wọn bẹ́ẹ̀ wípé lọ́ndà Àgbàlá Gabriel lòún wà ó kan ràn lọ́wọ́, ó sì tayọ àyè. So Àgbàlá Gabriel ló gbọdọ̀ ní ètò. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Orí nǹkan tí ẹ ṣe fún yìí, ó right lójú àwọn ọlọ́pọlọ kúkúrú, ṣùgbọ́n ẹ fi dínà mọ́ thousands of aláìsàn bíi titi yín tí anybody ò ní fẹ́ gbé wọn wá sórí platform wọn mọ́ láti wá gbowó fún wọn.
Ọ̀rọ̀ tẹ́ tó sọ yìí náà kò fi bẹ́ẹ̀ right, bàbá, kò fi bẹ́ẹ̀ right. Ó ní fídíò Àgbàlá Gabriel kan tí mo rí, ó ní kò sí bí ẹ̀ ṣe lè gbé òun jáde tó, bẹ́ẹ̀ ṣe lè pariwo òun tó, àwọn tó sì wà lẹ̀ lè dínà mọ́ wọn, òun á sì gbé wọn jáde. Kí ló fà tó fi wí bẹ́ẹ̀? Ìdí ẹ̀ nígbà yìí náà ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn pé kò níṣẹ́ tó ń ṣe tó mówó wá, kò ní iṣẹ́ tó ń ṣe tó mú owó wá fún un tó lè fi bọ́ra ẹ̀. Nípa foundation yìí lówó tí ń wọnú àpò rẹ̀, lówó tí ń wọnú àpò foundation. Ibẹ̀ náà ti ń yọ ti ẹni tí aláàárẹ̀, ibẹ̀ náà ti ń yọ tara wọn náà. Sọ ẹni tí ò wá níṣẹ́, báwo ló sì fẹ́ bọ́ra ẹ̀? Nínú owó foundation yìí náà lòun náà ti ń jẹ, ló ti ń mu. Ẹ ti sọ sẹ́yìn. So therefore, owó foundation yẹn gangan náà ló máa gbẹ́kẹ̀lé.
Ẹni bí tí mo gbà yọ sí yín. Lóòótọ́ àwọn ènìyàn máa bù, lóòótọ́ àwọn èèyàn máa fi sí yẹ̀yẹ́. Ògo kan ló fẹ́ parẹ́ yẹn.
Ṣe rí, ẹnìkan ò lè gbòpọ̀ ògo kankan rẹ́, ẹnikẹ́ni kò lè pa ògo ẹnikẹ́ni rẹ́. Tó bá jẹ́ pé ní téèyàn bá ń ṣe lórí òtítọ́, lórí òdodo, téèyàn fẹ́, téèyàn dẹ̀ fi bó mo lè sọ tó lè fi yé wa dáadáa o, téèyàn àrèǹjì ẹ̀ lọ́nà tó dáa, tó wetí gbọ́, tó wojú rí, táwọn aráyé náà bá rí i pé ah ah, ẹni yìí gbìyànjú, kò gbọdọ̀ gbìyànjú tó báyìí, èèyàn gbọdọ̀ ṣe jù báyìí lọ. Nobody is perfect. Ayé wà lẹ́yìn ẹ̀. Èèyàn ò ní plan fún iṣẹ́ tí ń ṣe. Kò sígbà tí ò ní máa lùgbàdì, kò ní sígbà tí ò ní máa kó sọ́wọ́ àwọn aláàárẹ̀. Tí ẹ pé àlàyé bá ti wà láti ìpìlẹ̀, tá bá ní wọ́n bá gbé ẹ wá síbí, kó tó di pé gbé, kó tó di pé yọjú bẹ̀rẹ̀ rárá, kọ́kọ́ àwọn tẹ́ ti ń sọ bọ̀ láti ilé ni pé tọ̀, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, tí ẹ ń pè lórí fóònù, condition tó wà nílẹ̀ nìyí, or online, ẹ fill form online. Wọ́n dẹ̀ rí tó à ń bi fọ́ọ̀mù yẹn, wọ́n fill ẹ̀ pé tọ̀, 10 million lẹ́ ń wá, gbogbo ètò bá lè wò kẹ́ rí iye báyìí tí wọ́n ń bẹ̀. Agreement yẹn ti wà, tí wọ́n bá yẹ lè gbé wá, wọ́n ti accept nìyẹn. So wọ́n ní ànúmọ̀ ẹnu lẹ̀, ibi àti ń wo aláàárẹ̀ láti ń wora ẹni, ṣùgbọ́n wọn ò sọ fún wọn. That is where the problem comes. Bàbá yóò ready láti ṣàlàyé fáwọn tí a ń gbé wá bẹ̀rẹ̀ pé bá a ṣe ń ṣètò wà níbí nìyẹn. Tówó bá ti délẹ̀, lòun kàn ń yọ sí wọn anyhow, ní yọ sí wọn anyhow, ní wọ́n ń bá wọn tọ̀ lójijì pé ah, tẹ́ bá ti ṣàlàyé gbogbo eléyìí báyìí, kò ní bá wa lójijì. Àlàyé dẹ̀ gbọ́dọ̀ wà kó tó di pé yẹn wọ̀ ọbẹ̀ yẹn.
Ẹni tí ó wọ yunifásitì ń sìn yóò ti gba fọ́ọ̀mù, gbogbo tó yẹ kó mú wọlé, gbogbo tí ó yẹ kó mú wọlé, bó ti yẹ kó wà, bó ti ṣe bí ó sì máa múra, ó ti wà nínú fọ́ọ̀mù ẹ̀. Díàbọ̀ tó bá wọ ọbẹ̀, tó bá lùfín, ó lùfín ni òfin gbé nìyẹn, kò ní sínú pé ìmọ̀ tẹ́lẹ̀. Bí yẹn bá fẹ́ join sí ọlọ́pàá, gbogbo òfin ni ó ti fill kalẹ̀. Bí yẹn fẹ́ join sí army, gbogbo nǹkan yìí ni ó ti mọ̀, yóò ti fill fọ́ọ̀mù. Dẹ́ ọlọ́mọdé kárí ntí ọ̀dà, ọlọ́mọdé kárí ntí ọ̀dà. Nísìnyí ẹni tó ń gbà yẹn wọlé, tó ń gbà yẹn wọlé, owó wọn ń jáde lórí báyìí o. Ọlọ́run jẹ́ ká burú ọ̀sẹ̀lẹ̀ ńbẹ̀ o. Kọ́ wá gbé ẹlòmíì wọ ọbẹ̀ yẹn, kàn bílí pé wọ́n ó rówó fún, wọ́n ó rí ìrànlọ́wọ́ sí fún. Tó bá lọ kú bẹ̀ yẹn ńkọ́, tó di ẹ pé tí wọ́n gbé lọ sí hospital, ó yẹ kó ti gbé lọ láti jẹta onítọ́ọ̀nù kan tí ń fa wàhálà yẹn, ṣé kò ní lè ju tọdún owó yìí lọ? Ẹ jẹ́ kí n ṣàlàyé kó lè yí wa dáadáa. Kí aláàárẹ̀ mẹ́ta ó wà nílẹ̀ tí a ti mú number one, number two, pé ẹ̀yin lọ́kàn tá a gbé jáde number one, ẹ̀yin lọ́kàn tá a gbé jáde number two, ẹ̀yin lọ́kàn tá a gbé jáde number three. Wọ́n wá gbẹ́ nìkan wá láti ta tí àárẹ̀ rẹ̀ ò tó ta mẹ́ta tó wà nílẹ̀ yẹn bọ̀, torí pé ó ní connection, nítorí pé mọ̀yàn, torí pé lọ́sẹ̀ máwọn èèyàn ní fi pé Pásítọ̀ Àgbàlá Gabriel àbíyàwó, gẹ́gẹ́ bíi ti Sister Mọ́rẹ́nikejì tẹ́kàn gbé wá, tí wọ́n gbé forí àwọn tó bá ń lẹ̀ one, two, three tó bá ń lẹ̀ yẹn. Ṣùgbọ́n wọ́n yanjú tiẹ̀ lọ́wọ́. Ọlọ́mọdé kárí, ọlọ́mọdé kárí o. Ìyẹn bíi méjì kú nínú àwọn tó wà nílẹ̀. Ó dariwo tí wọ́n bá ń rojọ́ ìta pé ẹni lọ́dọ̀ yẹn kó gbé jáde o, a ti mọ̀ pé condition worse o. Ẹni tí condition rẹ̀ wá worse tó ti àwọn tó wà nílẹ̀ ní ẹ lọ gbé jáde. Ìyẹn gbọ́dọ̀ ronú gbogbo àwọn nǹkan yìí. Ọlọ́run jẹ́ ká, ọlọ́mọdé ká burú ọ̀sẹ̀lẹ̀ sí wa. Ní mú káwọn máa pariwo, ní mú káwọn máa kígbe, nítorí wípé aburú ò nílé, wàhálà ò nílé, owó lè yọ léèyàn wá ń gbà míì kọ́ máa lọ já sí nǹkan míì. Tí ètò bá ti wà nílẹ̀, tófin ti wà nílẹ̀, ẹni tó bá tẹ́ lọ́rùn ló máa dúró. Àárẹ̀ tí bá dẹ̀ mọ̀ wípé eléyìí kò gbọdọ̀ pẹ́ ńlẹ̀, tí wọ́n bá ti lè ràn án lọ́wọ́ lójú ẹsẹ̀, kí wọ́n gbé jáde padà àbí kí wọ́n má gbà á. Gbogbo àwọn nǹkan yìí gbọdọ̀ ní àkíyèsí pàtàkì, nítorí wípé ọ̀tọ̀ ni ojú tí wọ́n fi wọlé. Tí nǹkan bá ṣẹlẹ̀ tíntín, ọ̀tọ̀ lójú tí wọ́n fi yanjú rẹ̀. Ẹni tẹ́ ẹ̀ sọ fún pé àmọ́ gba 1,500,000, yóò dáná fúnjọ, yóò rèpo sí mọ́tò, yóò ra táyà mọ́tò, yóò service mọ́tò, tó wá délẹ̀ tán, táwọn owó yóò sì mọ́ wọn, àwọn owó yóò mọ́ wọn. Lẹ́ni ìyẹn ò believe wípé ara foundation wọn ti ń bọ́ ní wọ́n ti ń bọ́ gbogbo tí gbogbo wọn ti ń bọ́ra wọn. Ọ̀pọ̀lọpọ̀ oníyẹn má di o. Ó sì bọ̀, ó ń fi sọ́kàn wípé after tó ń bá rówó tán, táwọn máa gbádùn tán, òun gbọ́dọ̀ lórí tó wọ́n wá ṣe fún foundation àbí church. Ibi ọkàn ẹlòmíràn wà nìyẹn. Owó tí ń wá ò tí ì pé, gbogbo ilẹ̀ ti fẹ́ gbà tán, ṣé kò ní pariwo síta? Kò lè mú mọ́ra, kò sì lè dá fídíò ṣe nínú church yẹn, nínú foundation. Kò lè dá fídíò rẹ̀ ṣe pé òun wà lágbàlá Gabriel o, ẹyẹ ràn án lọ́wọ́ o, kò lè dá a ṣe ń bẹ̀. Kí wàá lọ mọ́tò ṣẹlẹ̀ sọ. Ẹ jẹ́ ká kíyèsí àárín yẹn dáadáa, ká kíyèsí.
Ọkùnrin ṣe burú tó, ó ti sórí fún àwọn èèyàn kan o. Bó ṣe wù kí ó ṣe lé logic yẹn tó, ó ti gbé àwọn kan dìde o. Nígbà tẹ́ bá wá paná ògo ẹ̀ báyìí, kí lè rí yín?
Àgbàlá Gabriel, ẹ̀gbọ́n kan tó tún.
Dẹ́ mo fẹ́ ká sọ̀rọ̀ lórí yẹn. Wọ́n ló ti ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ó ti ti ìpasẹ̀ tí Ọlọ́run ti lò ó láti tú ọ̀pọ̀lọpọ̀ aláìsàn sílẹ̀. Bẹ́ẹ̀ ni, tá a gbọ́dọ̀ jáde pé rọ́ ni. Àwọn mìíràn táàrẹ̀ ò ṣe nípasẹ̀ pé mo jẹ owó ilé, mo jẹ school fees, mo fẹ́ wọlé ìwé, mo fẹ́ lọ lóyìnbó, yóò ti ran ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ àlẹ́jẹ́ lè. Bẹ́ẹ̀ ni, tá a gbọ́dọ̀ jáyàn. Ṣùgbọ́n tí nǹkan ò bá létò, wọ́n ní mo ṣoore kò gbè mí. Ẹ̀yin bàbá náà lè máa sọ pé ọlọ́wọ́ kàkà nú. Téèyàn bá plan dáadáa kó tó ṣoore, oore lè dibi. Oore ni wọ́n ṣe, wọn ò ní ṣèkà. Ṣùgbọ́n bóré bá dì bí ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o, ìpàdé dọ̀hún o, bóré bá dì bí ìpàdé dọ̀hún o. Béèyàn bá tọ̀ dáadáa, tó rìn dáadáa, kó rí ó tó dibi, ọ̀nà ó jè. Orí ò lè kàn déédéé dibi.
Àìsọ fún wọn sílẹ̀ ní ń fa wàhálà. Bàbá yìí dẹ̀ takú, kò sọ fún wọn. Òtítọ́ ọ̀rọ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn o. Nígbà tí Muyideen, gbogbo ayé lọ pariwo kí bàbá yìí ó ní ètò, kó lófin, kó ní bí ó ṣe máa ṣe foundation rẹ̀ tí òfin ní máriwo dání. The same problem tó ṣẹlẹ̀ gba tí Muyideen, àìlófin, àìnílànà, àìní protocol bó ti yẹ kó máa ṣe nǹkan rẹ̀ ìní ń fa gbogbo àkóbá yìí, ní ń fa gbogbo wàhálà yìí. Ó wá dàbí ẹni pé òun gan máa má kò sófin ni sáà kò lájú ni. Adúrú ariwo táwọn èèyàn palẹ̀ ìtọ́ lọ yẹn, ó tó máa sófin kankan kalẹ̀ kí aláàárẹ̀ má mọ condition rẹ̀, kó náà má mọ condition ara rẹ̀, àwọn òṣìṣẹ́ rẹ̀ ká má mọ òfin tó dè wọ́n, ká má mọ òfin tó tú wọn. Dẹ́ ṣé àwọn òṣìṣẹ́ gangan, ṣé wọ́n ní àṣẹ láti máa lọ gbowó lọ́wọ́ aláàárẹ̀? Àwọn òṣìṣẹ́ rẹ̀ ò ní, wọn ò láṣẹ láti máa lọ bá máa lọ gbowó. Wọn ò láṣẹ rẹ̀. Even gan, jẹ́ ká gbé yẹ̀wò dáadáa, ọ̀gá lè rán wọn lẹ́ẹ̀kan kí wọ́n jíṣẹ́ méjì. Tẹ́ bá ti mọ̀ pé ọ̀gá òkú ní lọ́bẹ̀ lọ béèrè. Aláàárẹ̀ ò sì lè dìde kó lọ report pé wọ́n ti gbà kíní, gbà kejì, tẹ́ ń dárúkọ ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Ẹgbẹ́ bàtẹ́ ní kó send owó, account bíi mẹ́ta ló wà lọ́wọ́ rẹ̀. Account bàbá bàbá church Àgbàlá Gabriel ń bẹ lọ́wọ́ ẹ̀, account AY ó wà lọ́wọ́ ẹ̀, account ẹnìkan ó wà lọ́wọ́ ẹ̀. Ó kéré jù, account mẹ́ta ló wà ní ọwọ́ rẹ̀. Ntọ́ bá létò tó ní ètò tọ́tọ́tọ́ yẹ, ó ti mọ̀ wípé táwọn máa rí iye báyìí, iye báyìí ló máa jẹ́ ti foundation. Ìmíràn tó bá ti rí yẹn, ẹnìkan ò ní kọ́ account balance, yóò screenshot yẹ, yóò send ẹ̀ sí pastor, iye tó wà lẹ́nu yìí o, commission tẹ sọ o, yóò screenshot receipt yẹ, yóò send ẹ̀ sí account yẹ, yóò send receipt. Àwọn òṣìṣẹ́ ò ní mọ tí ń lọ. Báwo lọ́gọ́ ṣe máa gbowó lọ́wọ́ aláàárẹ̀ pé olúwa wa ní àwọn bro kò sówó lọ́wọ́ àwọn, káwọn gba ibà yìí wá? Ay inú òtún débẹ̀, olúwa àwọn ní àwọn fẹ́ repo sínú mọ́tò, káwọn gbélé yìí wá. Eléyìí ó tún débẹ̀, wọn náà fẹ́ táyà mọ́tò jò, àfẹ́ pọ́ táyà mọ́tò, àfẹ́ change tube. Eléyìí tó ní kó gbowó yìí wá. Kò wá ní gauge. Wọ́n ń ṣe ń ṣe tí ò ní mú yìí bá wọn gan, wọ́n ń ṣe ní ṣe tí ò má pọ́nlé bá wọn gan. Bẹ́lẹ̀ bá lọ ṣe ọ̀gbọ̀n ọba gbó bí ẹ̀mejì bí ẹ̀mẹ́ta ojú ọmọ tì í, ló lóun ò lè jíṣẹ́, omi ò tún wá jíṣẹ́. Ẹ rí i pé wọn ò plan yẹ. Then àgbẹ̀ pásítọ̀ Àgbàlá Gabriel gangan ló ní problem yẹn. Ó ní already láti ṣòfin síbẹ̀, láti follow ọ̀nà òfin tọ́tọ́ tí ó mú yìí bóun, tí ó mú ìbá foundation, tí ó mú ìbá church, tí ó mú ìbá aláàárẹ̀ tẹ́gbẹ́ wábẹ̀ gan, tí ó mú ìbá àwọn tó ti ń wọnú bẹ̀ yẹn. Tó bá ṣe, tó bá dà, àwọn tí ń ràn wọ́n lọ́wọ́ yìí, ẹ rí i pé àwọn go sì kíá sí ọ̀yẹ̀ká náà dẹ̀ lè máa sọ̀rọ̀, ọ̀yẹ̀ká lè máa sọ̀rọ̀. Àwọn tó ń send owó ńláńlá, tó ń send owó ńláńlá tó fi ń ran ìjọ lọ́wọ́ yìí náà, ọ̀yẹ̀ká náà máa béèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Muyideen tẹ̀lé ẹ̀ máa kọ́lé fún ta ti dáwó, ìwé ilé rẹ̀, ìwé ilẹ̀ rẹ̀ dà? Kódà wọ́n fídíò rẹ̀ ni tí wọ́n gba agreement síwájú ẹ̀, pásítọ̀ sign, Muyideen ó sign, ẹlẹ́rìí Muyideen ó sign, ẹlẹ́rìí pásítọ̀ sign, bí lọ́ọ̀yà lọ́wọ́ àmbẹ̀ ni wọ́n jẹ stamp mọ́, wọ́n sílẹ̀, òun náà sign sí, tí ó fi hàn wípé owó tí wọ́n ń ná fún wọn bẹ́ẹ̀ pé fi kọ́lé fún lágbájá, fi ralẹ̀ fún lágbájá, òótọ́ ni bàbá yìí ṣe, yóò wé òun gan mọ́. Then tó máa wá demand pé tí n bá fi lè ralẹ̀ plot fún yín o, màá gbé yín jáde lẹ́ẹ̀mejì lẹ́yìn ìgbà yẹn, àní tí declare pé owó ti pé, màá gbé yín jáde lẹ́ẹ̀mejì, bá sì declare fún ẹ pé owó ti pé, àwọn ọmọ bí ó ṣe rà nìyẹn, yóò gbé ẹnìyẹn jáde. Wọn àbá wàá rí 1 billion lẹ́yìn ìgbà tó gbé jáde yẹn, kò ká láàárẹ̀ mọ́, kò kẹ́ni tọ́nà lọ́wọ́ mọ́, ó ti wà ní agreement. Gbogbo àwọn ìlànà yìí bàbá yìí kọ́ kò ṣe é. Aláàárẹ̀ tí wọ́n bá fẹ́ kú sórí àárẹ̀, òun lọ́mọ̀rora tóun jẹ, tó sì rí pé owó ti fẹ́ pé, tí wọ́n ń gba 500,000, 1 4 1.5 million tó fi ń dáná, wọ́n ń gba 500, 200, 100,000 owó oúnjẹ, ṣé kò wà ní pariwo bí ó bá kú? Bí ọba nínú àlọ́ kọ́mọ náà lọ́wọ́ tí gbogbo yìí bá ti ní gauge pé iye báyìí wọ́n gbà dé, yóò tẹ̀ nìyẹn lọ́rùn náà. Owó tí wọ́n ń gbà tí ò ní measurement, bí wọ́n ṣe máa gbà, máa gbà, máa gbà nìyẹn. Onígbàlà nǹkan padà sọ fún òwe pé tọ̀ ọ̀bẹ ikú omi wọ́n gbowó yìí tán. And it's true, owó tí ò ní measurement, tí ò ní percent tí wọ́n gbà ní. Wọ́n ní olúwa wa ní ká gba 1 5, 1.5 wá, ó fún wọn. Olúwa wa ní ká gba 0.5 wá, ó fún wọn. Olúwa ní ká gba 1.2 wá, 1 million, ó fún wọn.
Olúwa ní ká gba 100,000, àwọn olówó lọ́wọ́, ó fún wọn. Owó yìí ó máa dínkù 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 tí owó yìí ó fi tán pátápátá. Ṣégbà tó bá wá tán ní ètò ìrònú kówó po mẹ́ẹ̀? So bàbá yìí ni already láti fi plan sí bí ṣe ń ṣe foundation rẹ̀ yẹn, ọ̀nà tó fẹ́ máa gbà fi kówó fáwọn tí ó lówó, ọ̀nà tó fẹ́ máa gbà máa fi rówó tiẹ̀, kò ready láti fi plan sí. Kí làníyàn rẹ̀ gangan? Kí ni àníyàn rẹ̀? Àníyàn rẹ̀ hàn bí fídíò yìí o ló sọ pé ká máa tẹ̀lé wa, nítorí wípé fídíò tá à ń ṣe, à ń ṣe láti kẹ́kọ̀ọ́ ni, à ń ṣe láti mọ́gbọ́n jáde ní, à ń ṣe láti bá anybody jẹ́. Ní tí ń ṣẹlẹ̀ la fi ń sọ̀rọ̀, nínú tí ń ṣẹlẹ̀ láti ń fọgbọ́n jáde, nínú tó ń ṣẹlẹ̀ yìí ìlà tí ń jẹ́ kójú wa ó là wípé tí ó bá yé yín o, tí ń ṣẹlẹ̀ yìí tó túmọ̀ sí ni ntẹ́lẹ̀ túmọ̀ sí leléyìí. Ọ̀dà nísìn, dírẹ́fà gbé mọ́tò jáde láàárọ̀ pé òun lọ bí iṣẹ́, commercial driver, ó wá gbàgbé driver's license sílé. Ó pàdé àwọn ọlọ́pàá lójú ọ̀nà, wọ́n check ẹ̀, onígbò driver rẹ̀ pé kò dára, wọ́n tì mọ́lé. Ọjọ́ 7 ló lò ń bẹ̀, àbọ̀jọ́ 7, ọjọ́ 3 ló lò ń bẹ̀ tí wọ́n sì sí mọ́tò kan tí wọ́n yìn pàdé mọ́tò yẹn. Lẹ́yìn ìgbà wọn fi ilẹ̀ tán, bí ọ̀sẹ̀ kan ló lò kó tó ní mọ́tò gbà. Sẹ́yìn kò tó kọ lẹ́kọ̀ọ́, ó dẹ̀ ní license updating one tó ṣẹ̀ṣẹ̀ gbà tí ò due, tó dẹ̀ correct, tó dẹ̀ jọ original ni. Ọwọ́ akọ̀ wa fi pamọ́ nulẹ̀, kò mú jáde. Ọlọ́pàá mú lọ́jọ́ kìíní, ọ̀gá náwó ribiti kún tó rí bẹ́ẹ̀, ọ̀gá tó náwó kó tó rí mọ́tò gbà. Ó tún dọjọ́ kejì, yóò tún jáde, ó tún màmá ò tún gbé license kalẹ̀, kò tó mú jáde pé wọ́n lè sí lójú ọ̀nà, wọ́n tó tún mú. Sọ́gà ò ní padà lé, sọ́gà ò ní padà gbaṣẹ́ lọ́wọ́ ọdún dẹ́fà bẹ́ẹ̀. Káwá pé ẹni tó ní mọ́tò gangan ìní ń wà fún rẹ̀ tí wọ́n ń ṣe mọ́ bẹ́ẹ̀ so lè rèrè ń bẹ́ẹ̀. So Pásítọ̀ Àgbàlá Gabriel gangan ìní already láti ṣe òfin ọ̀nà tó yẹ kó máa gbà gbowó lọ́wọ́ àwọn aláàárẹ̀, nítorí yẹ kó jẹ́tọ̀ rẹ̀ káláàárẹ̀ ọmọ, nítorí yẹ kó jẹ́tọ̀ aláàárẹ̀ káláàárẹ̀ ọmọ. Ẹni tí adé gbé wá fúnra lọ́wọ́ náà, bí àwọn artist tẹ́ ń gbé wá tí ọ̀rẹ́ wọn àbáwọn àwọn tí ọ̀rẹ́ yẹn ọ̀fẹ́ kọ́lé ni, tá a bá rí iye báyìí, iye báyìí ń tiwa, tá a bá rí iye báyìí, iye báyìí ń tiẹ̀, ibi tó bá wù ẹ́ lábẹ́ kọ́ sí. Kò ní pọn dandan pé by fire by force ibi ìlọ́gbọ̀dọ̀ kọ́ sí. Tó gba àwọn nǹkan yìí, bàbá yìí already láti ṣe òfin lórí rẹ̀, kò dẹ̀ ready láti tẹ̀lé. Tó bá ready láti tẹ̀lé, wọ́n bá yẹn gba owó ilé, wọ́n fẹ́ kọ́lé, ẹnìyẹn rí lẹ́bi tó ti wù wọ́n lọ ra lẹ̀ fún. Gbogbo ilé tí ń kọ́, wọ́n ń kó owó ilé lọ, wọ́n ń kó ilé lọ́wọ́, wọ́n dẹ̀ monitor rẹ̀ pé ilé yìí, block ni ó fi rà, páànù ni ó fi rà, wọ́n dẹ̀ kọ́lé yẹn tán, orí yẹn ló máa jẹ́. Wọ́n monitor ẹnìyẹn débi pé nǹkan yóò fi ṣe ṣe, yóò fi ṣe nǹkan yẹn láṣẹ yanjú. Tí ẹ máa kọ́ ilé yẹn tán, tó lè fa wàhálà? Kò lè fa wàhálà kankan. Ibi ó wù ẹ́ la kọ́ sí, irú style tó fẹ́ kọ́ lábẹ́ kọ́, ọ̀yà plan ọkọ̀ ẹ̀ ló wà ń bẹ̀, ọgbà survey land, survey plan, orúkọ ẹ̀ ló wà ń bẹ̀, àdírẹ́sì ẹ̀ ló wà ń bẹ̀, gbogbo document táwọn gbà wọ́n ló fill form, orúkọ rẹ, àdírẹ́sì, orúkọ bàbá rẹ, orúkọ ilé yín, street yín, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Tani ọ̀bọ̀ claim ẹ̀ pé òun ló ní? Wọ́n ló ní nǹkan ẹ̀. Láti ìgbà wọn bá ti ṣe gbogbo àwọn ìwé yìí, lọ́kàn ẹni tó ní ló ti balẹ̀ pé òun ló nílé. Ilé tí wọ́n ń kọ́ tí wọ́n ò fi plan ẹni tó ní, tí wọ́n ò fi wé ẹni tó ní, tí ò lágrímẹ́ǹtì, ṣé kò ní dìjà ń gbọ̀ báyà? Those are the areas sáwọn pé bàbá yìí ò lajú ni. Tó lè lọ ìgboro Èkó kó lọ ra lẹ̀ kó má gba agreement, kó lọ ìgboro Èkó ní center Èkó nílẹ̀ tí téèyàn bíi 15 dù, kílẹ̀ wá bọ́ sí lọ́wọ́ kí wọ́n talẹ̀ fún kó má gba agreement, láàrin oṣù 6, oṣù 7, wọ́n á kọ́lé lé lórí láì ní plan, láì ní agreement, láì ní survey plan. Gbogbo ìwé tó ẹ kọ́ gbà ní Ministry of Land kò gbà, town planning office kò gbà kankan mẹ́ẹ̀. Ó dẹ̀ ló ń kọ́lé kalẹ̀ fún yàn, ó dẹ̀ ló ń lajú ọkàwé. Ṣẹlẹ̀ wá ló kọ́lẹ̀ yẹn? Kó tó di pé wàá kọ́lé ni wàá ti ya plan níbi òfin plan. Kó tó di pé ó máa kọ́lé, àwọn site inspectors máa wá wò ó bí wọ́n kọ́lé yẹn sí, ṣẹlẹ̀ yẹn sí ó fit lọ́lá láti dúró ń bẹ̀. Gbogbo àwọn ìgbésẹ̀ yìí, bàbá yìí ò ready láti gbé, kò dẹ̀ gbé. Bóòlù ariwo ṣe ní máa ṣẹlẹ̀? Ẹ wo àárín yẹn dẹ́n, kí ló fà gangan tí bàbá yìí gangan fi ń fi ariwo? Kì í ṣe pé mi mò ń form ẹ̀, but inú ọ̀rọ̀ rẹ̀ ń sísọ, nínú ìṣesí rẹ̀, ilé mi ò ti máa fà àwọn point yọ fún yín. Ẹ tẹ̀lé mi ká lọ.
Àgbàlá Gabriel, ẹ̀gbọ́n kan tó tún ṣe, ó mà ti scam èèyàn kan, ó scam èèyàn kan. Ẹbọ yìí, ibẹ̀ yẹn tiẹ̀ kọ́ lèmi tiẹ̀ ń lọ. Ṣé ẹ rántí pé ó gbowó lọ́wọ́ wa ń gbà yẹn, wọn àti Artweek Global tó láwọn fẹ́ kó yín lọ Jerusalem? Ẹ̀yin àti talẹ́jọ́ ló ń gbà yẹn náà. Àwọn bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ lórí fóònù yẹn, mo wá gbọ́rẹ́ mi sí kọ́.
Èmi àti màmá grandma.
Grandma
Àwọn kan láti lọ grandma ẹ̀, grandma bàbá.
Bàbá Joshua.
Ok, ìyá ìyọkọ mi.
Grandma ọkọ ẹ̀.
Ok, now níbo náà owó kí náà gbà lọ́wọ́ wa?
Owó Jerusalem.
Níbo náà wá kó yín dé?
Jordan.
Jordan. Ìgbà tẹ́ ẹ wà lọ́hùn yẹn, kí ni Àgbàlá Gabriel ló ṣẹlẹ̀ tó fi ṣó fi yín lẹ̀ síbẹ̀ àbí kò fi yín lẹ̀ síbẹ̀?
Ah, ah. Ṣé bí mo sọ ń gbà yẹn, Àgbàlá Gabriel, wọ́n sọ pé ìyàwó ẹ̀ sick. Ẹni tí wọ́n fi purọ́ kan fi tí Àgbàlá Gabriel, ọjọ́ kèlò ló sá lọ. Mo dẹ̀ sọ fún Gabriel náà, mo sọ fún nínú mọ́tò nígbà tó ń gbé wa lọ tọ́ ní Jordan. Mo ní ẹ wá, mo ní iṣẹ́ ìránṣẹ́ yín, mo ní ṣe mọ̀ pé kò pé àfikọ́ jìyàn. Mo ní kíní la Jerusalem lálà ń lọ, mo lè kó wa dé Jordan. Mo nígbà tá wa dé Jordan, bí nǹkan tiẹ̀ ti sọ fún wa pé mummy, ẹ sọ̀rọ̀, ẹ free láti sọ̀rọ̀, ẹ ilẹ̀ lóko yìí, tó bá wùn ní kẹ́ ẹ ṣe, tó bá wùn ní kẹ́ ẹ sọ, kẹ́ ẹ náwó yìí. Tí ó mú wá láti máa sọ fún nínú mọ́tò wípé ẹ náà lọ Jerusalem, á lọ Jerusalem, àdébẹ̀ ìjọ wo la wá ń lọ Jordan láṣà ń tọ̀. Ẹ ló wá ní ẹ n tó ṣẹlẹ̀ ni pé Israel wọ́n jà, wọ́n ń ṣe bá wọn ṣàfihàn. Ẹ bá ti sọ, èmi àti woman kan la ṣáà ń sọ̀rọ̀ ọjọ́ ẹ̀ là bú wọn, là sọ̀rọ̀ pé kí ló dé ẹ gbé wa débi tálà àṣé irọ́ ni. Ìgbà tó máa di ijọ́ kìlò tó rí pé gbogbo wa ti yarí pé a máa gbowó wa, bọ́n ṣe purọ́, wọn níyàwó ẹ̀ sick. Wọ́n wá ní ká tún máa dá, wọ́n tún dá owó, wọ́n gbowó lọ́wọ́ ìyá tájọ mú hòtẹ́ẹ̀lì, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Ọjọ́ kejì báyìí, the next flight, Àgbàlá Gabriel mú tó fi sá padà sí Nàìjíríà.
Kí ló ṣẹlẹ̀ tó fi?
Ìyàwó ẹ̀ sick. Ó ní wọ́n ló níyàwó ẹ̀ sick.
Ó níyàwó fẹ́ ṣe operation àbí? Ó dà ìpẹ́ sọ fún mi.
Ó níyàwó ẹ̀ sick, wọ́n fẹ́ ṣe operation. Later later ní kíní wá ń sọ fún mi, ẹ̀tọ́ wá ń sọ fún mi pé, "Madam, ẹ̀yin nìkan ló sọ fún ọ wípé kò sí ní tó ṣe ìyàwó ẹ̀ o, wípé torí ẹ ti sọ̀rọ̀ sí wípé kókó wa dé Jerusalem, ṣe ti sọ̀rọ̀ sí nínú mọ́tò kó wa ló ṣe sá lọ."
Mummy.
Sá lọ.
Mummy.
Wọ́n dá owó wọn lé padà fún un, wọ́n fi owó fún
Kí lèmi, ṣé mo yarí bí àbí mi yarí? Ṣé mi ní màá lọ report ẹ̀ fún yàrá jẹ́ nǹkan kan pé mo ní màá lọ pariwo síta, máa ṣe gbogbo ẹ̀? Ṣé mi ò sọ?
Ṣé o report ẹ̀ fún Yàlájẹ́ ni fún ọlọ́mọ mi ló da ọmọ mi pé kí n jọ kí n má bẹ́ẹ̀ tó ń pariwo, tó bẹ̀rẹ̀ sí jà, tó ní wàá lọ gbé sáyé pé scam ní gbani àwo ni kíní Àgbàlá Gabriel kíní gan ló sọ Artway tí mo sọ pé kì máa ṣe Artway pé máa yé mi.
Mummy. Pé Àgbàlá, èmi tẹ̀ rò pé Artway yẹn tó jẹ́ travel agency yẹn ló scam yín. Ẹ̀yin lẹ́sẹ̀ wá sọ fún mi pé kì máa ṣe Artway, pé Àgbàlá Gabriel ni.
Àgbàlá Gabriel ni, Àgbàlá Gabriel ni, kì í ṣe Artway.
Mummy, ó ti tó, ó ti tó, ó ti tó, mi fẹ́ kẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, màá máa pè yín later. Ó ti gbáwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́.
Ẹ gbọ́ ọ̀rọ̀ tí àwọn méjì ń bára wọn sọ yẹn. Kí ni tèmi ń tẹ̀ láti gbá àwọn nǹkan yìí jáde ni wípé àdéhùn làdéhùn máa máa jẹ́, àdéhùn ni àdéhùn máa máa jẹ́. Gbogbo iṣẹ́ téèyàn bá wá ń ṣe, gbogbo oko téèyàn bá ń dá, ìrìn àjò téèyàn bá ń rìn, tí àdéhùn ọ̀bá sí ń bẹ̀, kádéhùn ọmọ kù, ẹni tí ń ṣàdéhùn yẹn yóò padà dèèyàn yẹ̀yẹ́, yóò padà di èèyàn yẹ̀yẹ́. Tí ó bá ní ìlànà proper way téèyàn ń tọ̀ láti fi ṣiṣẹ́ yàn, àbùkù ọmọ kẹni yẹn ń gbogbo gbà. Ọ̀tọ̀ ní kéèyàn ní plan, kó rìn lórí plan yẹn, kọ́lọ̀ ń fail èèyàn, kò sẹ́ni tí ò lè fail. Àwọn tó bá dòwò pọ̀ yẹn náà mọ̀ wípé, ah, bàbá yìí gbìyànjú, bàbá yìí gbìyànjú. Bóyá àwọn plane tí wọ́n sanwó fún, bóyá àwọn ọkọ̀ tí wọ́n máa gbé wọn rìn tí wọ́n sanwó fún, bóyá ọkọ̀ yẹn ní fault, tí wọ́n tún engine ṣe, tí wọ́n ọ̀rọ̀ kọ̀ mí gbà, tí wọ́n dẹ̀ rí pé ọkọ̀ táwọn rent ló ní fault yìí, ó ní engine problem, gear problem. Ọjọ́ yẹn wọ́n dẹ̀ fẹ́ lò, wọn ò dẹ̀ rí mọ́tò mi gbà mọ́. Àwọn tó mú lọ yẹn náà mọ̀ wípé, ah, ó gbìyànjú, ọgbà, ó fún wọn lówó. Bọ́ ẹni tí ò máa mú àdéhùn ṣẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn èèyàn ní nígbàgbọ́ nú ẹ̀. Bóòlù ẹ̀ ṣe lè gbìyànjú lọ Jerusalem, tí ó lọ sọ wọ́n Jọ́dá, tí wọ́n ń fa ọ̀rọ̀, tí wọ́n lọ́ fà wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ẹ wà níyẹn, sẹ́yìn lè parọ́ mọ́yàn kó ní kí èèyàn kàn sọ pé ẹni tí èèyàn bá sọ̀rọ̀ rí pé ó gbìyànjú lọ Amẹ́ríkà, wọn ò ní pé ń bo l'Amẹ́ríkà, sẹ́ni ẹ̀gán d'Amẹ́ríkà rí. Gbélé yìí ọba wí, a ní bàbá yìí ò ládéhùn. Bítọ̀ wọn bá wí, wọn ní kò ládéhùn. Kò ń ṣe pé mi hate ẹ̀, but à ń gbé àwọn fídíò yìí jáde kó kọ́ òun gan lẹ́kọ̀ọ́, kán túnlé ayé wọn ṣe, kán tún ọ̀rọ̀ wọn structure. Then àwọn tí wọ́n ń lọ sọ́dọ̀ wọn náà, kí wọ́n mọ̀nà àbáyọ. Àwa tá a dẹ̀ ń gbọ́ náà, kó jẹ́ ẹ̀kọ́ fún wa, ká má fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n, ká má fi ọ̀rọ̀ ara wa ká fi kọ́gbọ́n. Then ọ̀nà wo ni Pásítọ̀ Àgbàlá Gabriel tó ń rìn Tó fi lọ́kàn balẹ̀ wípé àá àní tẹ́ ẹ bá ti pariwo, ọlá ló máa já sí, ayọ̀ ló máa já sí. Ẹ jẹ́ kí n tọ̀rọ̀ yẹn sọ kẹ́ gbọ́rọ̀ mi yé o. Ọ̀nà wo kí ló fi Pásítọ̀ Àgbàlá Gabriel lọ́kàn balẹ̀ wípé ẹ̀yin ọmọ aráyé, tẹ́ bá ti pariwo mi, Àgbàlá Gabriel ọ̀dà o, èèyàn burúkú ni, tẹ́ bá ti ń hó yẹ̀mùyẹ̀mù lórí ẹ̀, ìgbà yẹn lọ́kàn Àgbàlá Gabriel máa balẹ̀ wípé àsìkò ìgbà yẹn nìgbéga fẹ́ dé, ọlá fẹ́ dé? Kí ló dé tó fi lè rí bẹ́ẹ̀? Sódìgbà tí wọ́n bá tó ń pariwo rẹ̀ pé ṣe ń tí ọ̀dà? Sódìgbà tí wọ́n bá tó ń pariwo rẹ̀ pé ọyàn eléyìí jẹ, ọyàn tọ̀hún jẹ? Sódìgbà tí wọ́n bá tó ń pariwo rẹ̀ pé ó bẹ́lẹ̀ yìí sùn, ọba tọ̀hún sùn? Òmí lè jẹ́rọ́, àmì lè jóòtọ́, ó yé Ọlọ́run, ó sì yé Ọlọ́run, ó yé òun náà, ó dẹ̀ yé àwọn tó ń sọ bọ̀tà wá ń ṣe jáde káfi kẹ́kọ̀ọ́ ni. Kí ló dé tí ń dúró di àwọn àsìkò yẹn pé gbà yẹn lọ láwọn máa gòkè? Máa ṣe example ẹ̀ fún wa o, má dẹ̀ gbé wa débẹ̀. Nígbà tí Muyideen wọn àti ìmọ̀ Àgbàlá Gabriel tó bí wọ́n ṣe mọ̀ ọ́, ọ̀rọ̀ Muyideen ló yẹ kí wọ́n mọ Àgbàlá Gabriel sí dáadáa, ló yẹ kó kìkìrì ọkàn. Nígbà yẹn tí wọ́n tọ̀rọ̀ yẹn lọlẹ̀ tán ní ń sọ wípé ariwo tí wọ́n pa, ìgbéga fẹ́ dé nìyẹn, ìgbéga ló fẹ́ dé. Táwa ayé bá ti ń pariwo èèyàn, ìgbéga tó dé. Dẹ́ ó tún sinmi yẹn lọ gbá àtúngbọ̀hùn rẹ̀ mọ́, ó ń báṣẹ rẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tí mo àǹtí Mọ́rẹ́ni kejì tó dé, ìfàpẹ́ rẹ̀ hàn wá o. Òun gá tó fẹnu ara ẹ̀ sọ wípé tí amáráyé bá ti gbógun, ọlá tó dé nìyẹn, ìgbéga tó dé nìyẹn, upgrade tó dé nìyẹn. Kí ló dé tí ẹ̀mí Àgbàlá Gabriel balẹ̀ lórí wípé kí wọ́n pariwo rẹ̀ gangan síta ìní òmù kó gòkè? Kí ló tó fi nígbàgbọ́ wípé kó wọ́n pariwo òun síta, wọ́n lòun ṣe tí ọ̀dà wọn ń pariwo, inú ẹ̀ dẹ̀ ń dùn pọ́lá tó dé? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ọ̀rẹ́ mi.
Má expect pé ẹ gbọ́dọ̀ gba oore nípa ṣíṣe oore. Ẹ má máa expect pé ẹ gbọ́dọ̀ gba oore nípa ṣíṣe oore. That is not possible. Oore tẹ́ ń ṣe, ẹ̀ ń ṣe nítorí ọjọ́ àti sùn, ẹ̀ ń ṣe nítorí pé mi kọ́ ni mo láyé yìí, ní tí mo wá ṣe láyé, mo kàn wá bí ni mò ń lọ. So wọ́n máa retí pé ẹni tí n bá ṣe, mo gbọ́dọ̀ gbà àwọn tí mo.
Ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn rí lọ́dọ̀ Àgbàlá Gabriel tí ń sọ yìí? Ṣé bẹ́ẹ̀ lórí wípé èèyàn ń ṣe oore kọ́ má retí pé wọ́n gba oore, èèyàn ń ṣe oore kọ́ má retí wípé òun gba oore kankan? Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Àgbàlá Gabriel, kò rí bẹ́ẹ̀. Ilé Mr Muideen tẹ̀bà kọ́ńsìn yìí, ó ní clutch. Dẹ́ntì àǹtí Ramata, wọ́n ní àǹtí Ramata takú wípé bẹ́ẹ̀ bá lè kọ́ sórí ètò nǹkan kù kẹ́bọ̀n ń parí rẹ̀, ẹ̀fọn lẹ́ǹbí òun wà, wọ́n lè ràn án lọ́wọ́. Lẹ́yìn ìyá àbẹjọ ọmọ aráyé le, wọ́n níbi wọ́n fẹ́ kọ́lé sí kọ́lẹ̀ jẹ́ wọn kọ́ sí gbogbo nǹkan yìí wọ́n ń sọ. Ọ wá jẹ́ wípé ọ̀nà tí ẹ̀yin ọgbà fi róore tí ó fi pè ẹ̀yin ilẹ̀ yín rìn ẹ̀dẹ̀ lẹ́yìn ò lè sóore kó lóṣòtì. Then Sister Mọ́rẹ́ni kejì, àǹtí yẹn lóun ti rí nǹkan bíi 6 million àbí 8 million wọ́n láwọn rí ni. Ẹni ó lé ẹni lóun ló lóun ọ̀dàná, táwọn èèyàn accept pé kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Tó bá lóun ọ̀dàná gẹ̀ẹ́yìn ò gbọdọ̀ gbá láàyè 1.5 million ó fi dáná. Then àwọn nǹkan lọ bá ẹni kẹtún dẹ̀ direct, àwọn kan lọ bá kọfẹ́ nìkan 30, kọfẹ́ nìkan 30, kọfẹ́ nìkan 40. Owó yìí bí ẹ ṣe ń gbà fowó oil lẹ́ ń gbà fowó service mọ́tò tí mo ti ṣàlàyé sẹ́yìn pé aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ bẹ́ẹ̀ ṣe maintain properties yín. Aláàárẹ̀ kankan ò gbọ́dọ̀ mọ̀, aláàárẹ̀ kankan ò gbọ́dọ̀ mọ̀ láíláí. Ẹ afẹ́ service mọ́tò, à ń gbé mọ́tò lọ, iye báyìí là ń lò fún oil, iye báyìí là ń lò fún epo. Aláàárẹ̀ ò gbọ́dọ̀ mọ̀ yẹn rárá tọ́. It has to be within the company, within the ẹ̀bùn náà ń pè foundation. Dẹ́nìsì ẹlẹ́yìí sóore kó retí oore ń bẹ̀. Àwọn tẹ̀ wá ní wọ́n máa gbó lọ́wọ́ wọn yìí tí wọ́n sọ pé ẹ̀yin gan broke, ẹni káwọn ò gbowó wá, ṣé ẹ̀ retí oore ń bẹ̀ bẹ́yẹn? Ẹ̀ retí oore ń bẹ̀. Dẹ́ èmi ò blame yín fún àwọn nǹkan kan. Ibi èèyàn bá ti ṣe ìlèyàn tí ibi èèyàn ti jẹ. Ibi èèyàn bá ti ṣe lèèyàn gbọ́dọ̀ ti jẹ. Ẹ lè lọ ṣiṣẹ́ lè lọ́dọ̀ àwọn bricklayer kẹsàn pọ́dọ̀ àwọn vulcanizer lẹ́ ti lọ gbẹ̀tọ́ yín. Kò possible, kò possible. Ibi foundation tó ti ń ṣe yẹn, Yẹn ti ń dáwó ńláńláńlá fáwọn èèyàn yẹn, ibẹ̀ náà làwa ti expect kórè yẹn wá. Ṣùgbọ́n náà wo ló fẹ́ gbà wá tí ò ní tàbùkù yín, tí ò ní wọ yín lẹ̀, tí ò ní fi yín ṣẹ̀sín? Ilé mi fi ń sàmọ́ fídíò yìí jáde. Ẹ gbọ́dọ̀ ní ìlànà tó tọ́, ìlànà tó yẹ, ìlànà tó jẹ́ wípé kìí ṣẹ̀yìn gan ilé ẹ̀kọ́ fúnra yín. Ẹ rí sọ ẹ̀rìn súnmọ́ àwọn lọ́yà, àwọn amòfin tí a máa ń pa gbogbo kìíní yìí, káwọn ọ̀là lẹ̀ fún yín ọ̀nà tẹ́ gbà tẹ́ rìn yín tí yí ọmọ bá yín. Ṣùgbọ́n tí Muyideen ń ṣẹlẹ̀, ẹ̀ fi kẹ́kọ̀ọ́. The same problem, àìlófin, àìtẹ̀lọ́nà òfin tó yẹ, àìnílànà tọ́tọ́ tí Muyideen fi ṣẹlẹ̀, tí Sister Mọ́rẹ́níkejì náà tó ṣẹlẹ̀. Àìní plan yìí náà ni, àìní ètò yìí náà ni. Ṣé tí Muyideen ó yẹ kó ti kọ́ yín lọ́gbọ́n? Ó yẹ kó ti kọ́ yín lọ́gbọ́n náà. Bí àwọn tó jẹ́ olùfẹ́ yín náà tó nífẹ̀ẹ́ yín gidi, kò ní wù wọ́n kí àwọn aráyé máa pariwo lé yín lórí. Ní jìbìtì ní iní kan ní olè ní ìwá ní ẹ̀yìn ní. Ẹ̀yin tẹ́ ń gba owó lọ́wọ́ ẹni aláàárẹ̀, ẹ̀yin ò mọ̀ pé jìbìtì ni, ẹ̀yin ò mọ̀ pé olè ní. Wọ́n dẹ̀ ní àmódi lára lé mọ̀, kò ní lára àtàmọ̀ sí. Ìgbà tára rẹ̀ pariwo síta, ṣé àwọn káàkún wípé tọ́ ni wípé ẹni láti jẹ díẹ̀ mbẹ́? Ọ̀pọ̀lọpọ̀ ní rárá, ẹ̀tí ẹlẹ́tọ̀ àti jẹ ni. Téèyàn bá dẹ̀ sòótọ́ tí ó sòdodo, ẹlẹ́tọ̀ọ́ láti jẹnu owó yẹn, ṣùgbọ́n náà tẹ́ gbàjẹ́ inú clean, yóò mọ́ gan, lọ́dẹ̀ wà clean and clear, tínú ẹni tẹ́ ràn lọ́wọ́ gbọ́dọ̀ sí pé ntọ́ lẹ́tọ̀ọ́ ilẹ̀ yọ ńbẹ́, òróǹro ilẹ̀ yọ kó nu ẹran. Ṣùgbọ́n ẹ̀yin ò rí bẹ́ẹ̀. Ẹ̀yin wá bẹ̀sì lé lórí wípé ibi èèyàn bá ti ṣe ọmọ expect pé yọ jẹ́ ńbẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Padà fi bí sáà sọ̀wọ́ kí ni àwọn fi sọ tẹ́lẹ̀? Kí gan ayé tó gbé, kí gan láyé fi padà sọ ayé tó wà nú ẹ̀, gbogbo tó ṣe sáyé, oore tó ṣe nú ayé, kí lóore tó ṣe nú ayé? O kọ́lé sáyé, o ra mọ́tò sínú ayé, o fẹ́yàwó, bímọ, o sáyé lóore ni, o gbilẹ̀ nínú ayé, o kọ́lé, o ralẹ̀, o lọ lóyìnbó, o ṣe dáadáa nú ayé. Kí láyé fi padà san fún ọ kò tó? Kí ni ayé fi padà?
Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká tanra wa rárá o. Ẹ̀yin náà lẹ sọ pé èèyàn ò lè gbin àlùbọ́sà kó ẹ̀fọ́. Àwọn tẹ́ ẹ ràn lọ́wọ́, wọ́n èsè méjì, wọ́n èsè mẹ́ta, wọ́n èsè 1,000 mọ́. Kí ló dé tí àwọn kọ̀ọ̀kan ní issue? Ọ̀pọ̀lọpọ̀ lẹ́sọ̀rẹ́ fún tó jẹ́ wípé èmi gan wà àwọn fídíò yín rí nígbà tí Muyideen yẹn, táwọn míì tún padà wá dúpẹ́ tẹ̀ ń fi wọ́n hàn. Dáwọ́sẹ̀ lady tẹ ní kò tí ò ríran, ojú méjì rè ò ríran, tẹ́ fi gbé débẹ̀ yẹn. Ọlọ́run dẹ̀ kún yẹn ràn lọ́wọ́, wọ́n sọ operation fún ó ṣiṣẹ́, ojú méjèèjì padà ríran padà, ó rìn wá fún rẹ̀ pẹ̀lú bàbá rẹ̀ yọ̀ǹgẹ̀ ní báyìí tó wá dúpẹ́ ńbẹ̀. Mo wo fídíò rẹ̀. Àwọn míì náà wá ń dúpẹ́ ńbẹ̀ torí pé ẹ tọ́ lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ fún wọn. Tẹ́ bá wá kọ̀ wípé ìlànà tẹ́ ẹ tọ̀ táwọn yẹn fi tùbà tó tùsẹ̀ ẹ nílò fún gbogbo wọn ráǹdì, àríwó ọmọ wáyé, ara ò rí bákan náà. Ìtẹ́nìkan gbà mọ́ra, ẹlòmíì ò ní gbà mọ́ra. Ìtẹ́nìkan faramọ́, ẹnì kò ní faramọ́. Ìtẹ́ ẹ̀ sọ fẹ́ lómi tẹ́lẹ̀ tẹ́ yọ owó rẹ̀ fàkà, ẹlòmíì ò ní kà sí aníbọ̀nà tí ní yọ̀ lọ nìyẹn. Owó tẹ̀ sọ fẹ́ lómi tẹ́lẹ̀ tẹ́ bá yọ ₦1 ńbẹ̀, yóò dìjà. Kọ́lá kò ní pa yín lé mọ́. Àpọ́nlé tó ṣe fún yín kó tó wọ ọbẹ̀ yẹn, ibẹ̀ lọ́mọ kò tún sàpọ́nlé yín mọ́ tátá yóò fi parẹ́. Ìyẹn burúkú náà máa pè yín. Àwọn ọ̀dẹ̀fẹ́ kéèyàn máa pè yín léèyàn burúkú. Wàhálà láti kó yẹn jọ kó tó di páyé lè nígbàgbọ́ ní èèyàn pé wọ́n ń dáwó fún un pé torí Pásítọ̀ Àgbàlá Gabriel ràn lọ́wọ́, iṣẹ́ kékeré kọ́ lẹ ṣe. Kì í ṣe iṣẹ́ kékeré o. Àfẹnjẹ́ bá fẹnu tàbùkù rán ló kù. Ẹ̀dá bá dẹ̀ nírọ́ ni kó náà dá foundation kalẹ̀. Ṣùgbọ́n náà tẹ́ ń gbà ṣiṣẹ́ yìí, ìmú àbùkù bá yín, ìmú àbùkù bá ṣe Christianity, ìmú àbùkù bá yín tẹ́ ẹjọ́ jẹ́ pastors. Ó má àbùkù bá yín, ó dẹ̀ má àbùkù bá wọn tẹ́ ẹjọ́ ń ṣiṣẹ́ gan papọ̀, torí bàbá korí ajá á korí kòkó tàbí ṣe. Tábà korí ajá á korí kòkó tàbí ṣe. Ibi èèyàn sì ti ṣe lèèyàn ti jẹ dẹ́. Tíyàn bá sọ̀rọ̀ fọ́mọ aráyé, gbogbo náà kọ́ ló lè ya bí tí ó sàn bí fún yàn. Gbogbo wọn kó lè ya kòtò tí ó tó fi san fún yàn. Mo fẹ́ kí yín ó yé wa, má gbé wa débẹ̀ o, ẹ tẹ̀lé mi ká lọ. Kí ló fà á tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó fi nígbàgbọ́ nínú pé kí nǹkan dàrú, kí nǹkan dàrú, ìlọ ló fi lòkè? Kí ló dé tó fi nígbàgbọ́ nú ẹ̀? Ẹ já tẹ̀síwájú.
Ilẹ̀ ẹlẹ́ ní ẹsẹ̀ 6 ni. Kí ló fi padà san fún ọ? Eérú àti iyẹ̀pẹ̀ ló fi padà san. So mélòó mélòó èèyàn tẹ́wájọ́ ń gbénu ayé ẹ, mo sọ̀rọ̀ kò gbèmí ọ̀gá filẹ̀ máa ṣe tiẹ̀ lọ, fi Ọlọ́run lẹ̀.
Sẹ́gbẹ̀ẹ́ kan, jẹ́ kí Ọlọ́run dìrọ̀ mọ́ Ọlọ́run, jẹ́ kí Ọlọ́run máa san bó ṣe ń san. So mo wá gbàdúrà fún yín lórí òkè ni mo kàn fi yẹn sọ̀rọ̀ fún yín ni pé má rọ nǹkan kan mọ́yà, máa ṣàánú rẹ̀. Ìwọ kọ́ ló láyé. A kú ìfojúsọ́nà àti ìfẹ́ ilé lọ́jọ́ kan, ṣùgbọ́n wá gbọ́, o ò ní gba kú oníkúkú o. Ògo ńlá bá ti ń bọ̀ o.
Ẹ gbọ́ àárín yẹn, mo fẹ́ ká ṣàkíyèsí dáadáa, mo fẹ́ ká ṣe àkíyèsí dáadáa. Kí ló ń fa ariwo gangan ní Àgbàlá Gabriel, ní foundation rẹ̀? Kí ló ń fa ariwo? Àìlétò, àìní ètò ni ló ń fa ariwo. Tabadẹ wa ń sọ ń pa ẹ̀sìn tó létò gan-an, àsọpẹ́sìn tí ó wà lè jẹ́ náà, tí ò ní wà lè jẹ́ náà, mi ò dápà lè jẹ́ náà o. Ọlọ́run ló mẹ́sìn tó máa wà lè jẹ́ náà o. Ẹ̀hẹ́n, mi sọ lọ́bẹ̀ yẹn, but láyé tá a wà lónìí yìí, ẹ̀sìn wo ló létò jù? Gbogbo tí wọ́n bá ṣe tó nílànà tí wọ́n fi ń ṣe é, tí ò ní máriwo dání, tí ò ní mú wàhálà dání, òun nìkan lẹ̀sìn Christianity. Ẹ̀sìn Christianity ló ní ètò jù fún ohun gbogbo tí wọ́n ń ṣe. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ làwọn mùsùlùmí padà copy wọn tá a fi ń ṣe. Ẹlòmíì lè agree, ẹlòmíì lè má agree, kọ̀ọ̀kan mi. Àwọn Christian ló létò jù. Kí wá ló dé tí Mr. Àgbàlá Gabriel ń fè lẹ́kọ̀ọ̀kan, tó wá jẹ́ pé agídí inú ni wọ́n fi ń ṣe, wọn ò tẹ̀lé tò? Agídí inú wọn fi ń ṣe, wọn ò ready láti ṣe òfin tí ó di aláàárẹ̀ mú, ẹni wọ́n ràn lọ́wọ́ àtàwọn tó jóṣìṣẹ́ wọn yíká, tí ó dì wọ́n mú, tí ò ní jẹ́ kí ẹnìkan yẹ ẹnìkan jẹ, tí ò ní jẹ́ kí ẹnìkan kó pariwo ẹnìkejì. Stage sì ń bọ̀ wá. If care is not taken, tí bàbá Yorùbá létò, àwọn ọmọ ṣẹ́ tó kó sábẹ́ gan padà pariwo ẹ̀ síta. Yá, wọ́n pariwo ẹ̀ síta ń gbọ́ báyá, torí wípé ọ̀tọ̀ ni tẹ́lẹ̀mí ọmọ expect. Tó bá di pé ẹ̀rọ owó oṣù san lónìí, ẹ̀rọ owó oṣù san lọ́la, tí ó bá ti proper arrangement, níta lẹ́rọ mi ìpínlẹ̀ ìfaradà, ó lè má faradà, kódò lè jẹ́nu àwọn tẹ́ gbẹ́kẹ̀lé ní òṣìṣẹ́ ní ọ̀padà gbé yín ta ń gbọ́ báyá pé à gbà tẹ́ ẹ̀ bá fètò sí, tí ẹ̀ bá fi ètò sí, ẹ padà máa gbéra yín jáde. Ọ̀tọ̀ ń ta láàárẹ̀ ẹni tí wọ́n sọ ìmọ̀wọ́ wò sí, because ntọ́ bá létò, àwọn tẹ́ ẹni wọ́n máa lọ gbowó lọ́wọ́ aláàárẹ̀, ẹ lè má ràn wọ́n gbà míì tí wọ́n dẹ̀ lọ gbowó. Táṣìírí bá padà tú, aláàárẹ̀ lè mọ̀ mọ̀, táṣìírí ó sì tú. Tẹ wá bá rọ ẹni bẹ́ẹ̀ jà, tẹ bá lè jáde kó nu ọgbà láàrin ara yín, tí rẹ̀ bá jáde tí bá ń ṣe fídíò, ṣé yóò sọ pé òun gbowó lọ́wọ́ aláàárẹ̀? Ọ̀tọ̀ ni tí ọmọ sọ, èyí ni ọmọ bàjẹ́. Ó lè lẹ́ẹ̀ burú, ó lè lẹ́yìn náà lẹ́rán òun kò lọ gbà á. Gbàtẹ́ máa ń bí lóòótọ́ pé alákọ̀ọ́kọ́ tó lọ gbàtà lọ́rẹ́, pásítọ̀ ló rán mi, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ní ẹni yẹ̀ ẹ̀yìn lẹ́ràn. Ẹlẹ́ẹ̀kejì tó lẹ́fẹ́ fi dápò, fẹ́ fi sáfíìsì mọ́tò ta ní kọ́ lọ gbà á, pásítọ̀ ló ní lọ gbà á, wọ́n dẹ̀ bẹ́ẹ̀ ní ẹni yẹ̀ sí. Ẹlẹ́ẹ̀kẹta tó lọ gbàtọ́ lọ́rẹ́, ó lòun ló lọ fúnra òun. Ṣẹ̀rí pòfin díẹ̀ méjèèjì pé tẹ́ ẹ̀ bá máa rán an lọ ni kò ní láà láti lọ gbà á, torí àwọn ewu tó wà bẹ́ẹ̀ ní jẹ́ kí mi ò sì fídíò jáde fún yín, because ta láàárẹ̀ là ń sọ yìí, tàrí ara yín ló sì padà happen. Téèyàn bá fi ètò sí, téèyàn bá gbọ́ owó kọ́ permanent lórí ẹnìkan péré, ẹnìkan tá a dẹ̀ ń sọ yìí, ẹ̀yìn ẹnìkan yẹn permanent lè ní tọ́gbà yìí náà lẹ́bàá wà mẹ́, permanent lẹ́wà ń bẹ̀. Tẹ́nìyàn ọba ti rí yín, kò lè sanwó fún anybody. Wọn ẹ̀ tiẹ̀ ní bá wọn kò tẹ́ wọn ní bá sọ bára wọn sọ̀rọ̀ owó. Kí ló fẹ́ kàn pé ọmọ lọ gbó lọ́wọ́ àwọn èèyàn? Then táwa tọ́ tá à ń sọ wípé kí lọ́bà tí Pásítọ̀ Àgbàlá Gabriel tó fi nígbàgbọ́ nù wípé ọ̀ǹtí tó má pariwo òun lòkìkí ò tó dé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, á jọ fojú rí fúnra wa.
Ògo ńlá máa dìde. Tógo ńlá bá ti ń bọ̀, ògo ńlá máa dìde.
Ṣe é gbọ́rọ̀ yẹn bẹ́yẹn? Tí ògo ńlá bá ti ń bọ̀, ariwo ńlá máa dìde, tàbí ẹjọ́ ńlá máa dìde, tàbí ìpariwo mọ́ni, ìtàbùkù rẹ̀ ó máa dìde, torí pé kò fi plan sí i. Then kí ló dé tí ò fi plan sí i? Sáàpé kò kàwé ni, sáàbí pé kò lajú ni, sáàbí pé òun nìkan ní í ṣerú ẹ̀ ni. Ṣe à ń pé sátánì tẹ́nìkan bá ń ṣe tí ọ̀sẹ̀ ti ń ṣerú rẹ̀, á mọ̀ pé ńgbà tí ọ̀sẹ̀ ni ti ń ṣerú ẹ̀ tọ́já síwájú, ìní fi ń ṣe mistake, ìní fi ń ṣe àṣìṣe. Àwọn tí ń ṣe é pọ̀ tí wọ́n ń ṣe é tí wọ́n ò pariwo wọn bíi tiyín. Then pàápàá jùlọ, ọ̀mọ̀wé ni yín, ọ̀mọ̀wé ni yín, ẹ̀dẹ̀ jáde. So kí ló dé tí ò létò tó wá di pé ẹ believe lórí pé táriwo bá ti dé ìní ògo dé? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ńlá bá ti ń bọ̀, ògo ńlá máa dìde. Tógo ńlá bá ti ń bọ̀, ògo ńlá Máa dìde o. Ẹ̀yin èèyàn wa àtẹ̀yin ọ̀tá wa, ẹ ṣé mo.
Ẹ gbọ́ bẹ́ẹ̀ ń sìn yìí, tí ògo ńlá bá ti ń bọ̀, ariwo ńlá máa dìde. Ṣe rí wípé ọ̀rọ̀ yẹn gbà kíyèsí, ó gbà fura. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kí ló fi bàbá yìí lọ́kàn balẹ̀ wípé tí ogun ńlá bá ti dìde, ògo ńlá ń bọ̀ nìyẹn? Kí ló fi lọ́kàn balẹ̀? Kí ló fi lọ́kàn balẹ̀? Ẹ já tẹ̀síwájú.
Especially dúpẹ́ lọ́wọ́ àwọn ará pàápàá American team, àwọn kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ní kí wọ́n gbé mọ́tò fún mi. Ẹ ṣé o, mo dúpẹ́ o, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin partners wa ní UK. Ní tẹ́ ẹ ṣe yà mí lẹ́nu o. Ah ah ah, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin partners wa ní Canada, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ti Nàìjíríà káàkiri àgbáyé, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ní ká gbé mọ́tò fún mi, mo dúpẹ́ o. Ẹ̀yin tẹ́ ní kán rán kán gbé nǹkan kan ránṣẹ́ sí mi, mo dúpẹ́ o. Mo rí o, mo rí o, mo rí o. Ẹ ṣé o, ẹ̀ní wálé.
Ẹ gbọ́ tó sọ báyẹn ń sin báyìí. Sọ ẹ́ dẹ̀ rí pé ńgbà tí Muyideen náà báriwo bá ti dé, ògo dìde ni. So kí ló fà tó jẹ́ wípé ó dìgbà tó bá ń pariwo bàbá yìí? Ariwo dá lóòótọ́ o, bọ̀ ká ń pariwo yẹn sí rere, ire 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 ló yẹ ká pariwo yẹn sí pé ah, kò sẹ́dá tó lè gbìyànjú tán o, bọ̀ kọ́ má jẹ́ pé tí wọ́n máa kó ẹ̀gbin bá yín ni wọ́n máa pariwo fún yín fún. Ẹ̀wà rí yẹn sí báyìí. So ọkàn báyìí ti balẹ̀ wípé tógun ńlá bá ti dé, ògo tó dé nìyẹn. Sẹ́gbà náà ti fẹ́ lọ́ra wọn sọ.
Mo dúpẹ́ o, mo rí o, mo rí o, mo rí o. Ẹ ṣé o, ẹ̀ní wálé. Àdúrà kan fún ẹgbẹgbẹ̀rún ènìyàn, ẹ ó ra àánú gbà lórúkọ Olúwa, ẹ ó ra àánú gbà. Kì í ṣe nípa ipá tàbí agbára, kì í ṣe nípa ọgbọ́n tàbí ìmọ̀. Ẹnìkan ń gbọ́ mi lọ́sàn-án yìí, ẹ ó rí àánú gbà. Àdúrà kan yìí fún ẹgbẹgbẹ̀rún ènìyàn láyé, fún àwọn tán gbàgbọ́, ẹ ó rí àánú gbà. Mo gbàdúrà lórúkọ Jésù, tayọ ohunkóhun láyé, ẹ ó rí àánú gbà. Beyond anything in life, ẹ rí àánú gbà. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ ó rí àánú gbà. Màmá yìí nílùú tẹ́ ẹ wà yẹn, ẹ rí àánú gbà. Bàbá yìí nílùú tẹ́ ẹ wà yẹn, ẹ rí àánú gbà. Àǹtí yìí ní orílẹ̀-èdè tó wà yẹn, wàá rí àánú gbà. Mí ní sọ jù yẹn lọ. Bọ́dá yìí, níbikíbi tó wù kó wà láyé, ó rí àánú gbà.
Gẹ́gẹ́ bí ohun tí à ń sọ lọ, ẹ má jẹ́ ká fi ká bèsè lórí wípé until tí mo bá ṣàṣemáṣe kan, táyé bá pariwo mẹ́, ìgbà yẹn lọ́lá máa dé. Ẹ jẹ́ ká ṣàkíyèsí tí mo sọ o. Ìgbà tí yẹn bá ṣàṣemáṣe kan, irú nísìnyí wọ́n gbowó, wọn ò gbowó, ó ti pọ̀jù tó ẹ kí wọ́n gbà lọ, wọ́n fẹ́ gbowó tán lọ́wọ́ mi. Ẹ rí i pé lọ́ pariwo lọ́tọ̀dọ̀ àǹtí Mọ́rẹ́níkejì, ẹ rí i pé nọ́fà tí àǹtí yẹn fi kúrò nù ọgbà yẹn gẹ́gẹ́ bí àlẹ́jẹ́lẹ̀, gẹ́gẹ́ bí tá à ń gbọ́. So kọjá yìí pé gbà wọn á sọ lọ sọ́bọ̀, wọ́n ní sìnkú àgbẹ̀ gbowó yẹn lóòótọ́. Kí lọ́bà tó jẹ́ wípé kí wọ́n ṣìwà wù níwọ̀nba káriwọ́ yọ ènìyàn lọ́wọ́ fi dé, kí wọ́n ṣìwà wù láàyè kan, yóò dàbí pé yẹn mọ̀ọ́mọ̀ ṣe ni. Ẹni tó lòun ràn yẹn lọ́wọ́ tí a rí 8 million, tó ní kó fi 1.5 million dáná, tí yẹn yọ fara, tẹ́ni ẹ fẹ́ yọ 600,000, 700,000 fún service àti owó ọ́ìlì tó yọ fara, tó wá rí pówó yìí ò ní géèjì mọ́, bẹ́lẹ̀ tí wọ́n ń gbà tó wọ́n ń gbà, owó yìí ò ní measurement mọ́, kò dẹ̀ ní pé kò dúró níbi pé ibi báyìí ni wọ́n gbà dé. Wọ́n kàn ń gbà ni, wọ́n kàn ń gbà ni, wọ́n kàn ń gbà ni. Eléyìí ń wá, tọ̀hún ń wá. Ọ̀kan gbà débi pójú padà tí kò lè jíṣẹ́ mọ́, ìkejì ní padà ń bá jíṣẹ́. Ẹ wàá rí yẹn, kó á jẹ́ pé ntẹ́ni yẹn rò nìyẹn tó fi kẹ́rù rẹ̀ kúrò nínú foundation yẹn. Peter, ọwọ́ àwọn ọba tó kù yìí má tó jẹ́ wọ́n gbà tán mọ́ mi lọ́wọ́, ó jáde kúrò nínú foundation.
Ìyẹn ló wá fa ariwo, ńlọ fa palantia, ló fa ẹ olè ní olè kọ́ ẹ bí ìbá ti gbájú ẹ ó ti gbà pọ̀ jù ní. Pásítọ̀ Gabriel wá sọ wípé tí ariwo bá ti dé, tí ibi táwọn yẹn bá ti ń pariwo òun, tí a ń pò kìkì òun, ọ̀làdé nìyẹn. Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Sọ yẹ kó rí bẹ́ẹ̀? Ntẹ́mi expect ni wípé ẹ jẹ́ ká ṣe ohun rere, ká tọ̀ lọ́nà tọ́tọ́, ká tọ̀ lọ́nà tó yẹ. Ariwo wà o, ariwo ò sí o, bọ́lá bá fẹ́ kẹ́ ẹ̀dá yọ kẹ́dà. Ẹ dákun, ẹ má jẹ́ ká tọ̀ ti pé ọ̀ǹtí tó bá pariwo mi lọ́lá ò tó dé. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká ṣe ohun rere. Nínú ohun rere tí a máa ń pariwo wa yẹn, ọlá sì máa dé fún yín ní pẹ̀lú ògo Ọlọ́run, máa dé fún gbogbo wa. So ẹ má jẹ́ ká bèèzẹ̀ lórí pé ọ̀ǹtí táyé bá tó ń sọ̀rọ̀ mi lọ́nà tí ò dáa. Ẹ táwọn kan ń pé ẹ ń bóbìnrin sùn káàkiri ni. Fídíò yẹn sì tún bọ̀ wá, fídíò yẹn ń bọ̀ wá. Òun sọ pé a máa gbé wá fún yín, a máa fi kẹ́kọ̀ọ́ ni. Àfi pẹ́ anybody jẹ́ o, àfẹ́ fi yín anybody, àdẹ̀ fi wójú rere lọ́dọ̀ anybody, àdẹ̀ fi wá àbùkù lọ́dọ̀ anybody. Àwa ń gbé wá fáwọn èèyàn, à ń gbé wá fúnra wa láti pé ká máa fi kọ́gbọ́n. Ọlọ́run má jẹ́ ká fi ọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Ẹ rí wípé àwọn pastors, wọ́n máa sọ pé ìyàwó kan ni, ìyàwó ẹyọ kan ni, ìyàwó ẹyọ kan ni. Ṣé ọ̀pọ̀lọpọ̀ wọn ló níyàwó ẹyọ kan? Ọ̀pọ̀lọpọ̀ wọn níyàwó ẹyọ kan lé, àlè òníye ń tà tó bímọ fún wọn. A sì ń bọ̀ wá lórí yẹn, a tutù désàlẹ̀ kòkò. À ń bọ̀ wá lórí yẹn o. Mo sọ pé ká subscribe. Àwọn olóríire alárùbáyé kéèyàn, àwa tílé ayé wa ti da tí ò ní bàjẹ́ mọ́ láéláé, tọ́lọ̀ ní fàìsàn gbé wa lè ta ti subscribe, ta ti sẹ́nu notification button, ilé ayé wo ní bàjẹ́. Ẹ̀kan náà ni, ẹ má tẹ̀ mọ́, ẹ̀kan ni for lifetime. Àwọn olóríire alárùbáyé kéèyàn, àwa tílé ayé wa ti da tá à ń wo fọ́nrán yìí bọ̀, tá a ti subscribe pẹ̀lú àwọn olóríire alárùbáyé kéèyàn tílé ayé wa ti da tí ò ní bàjẹ́, tó jẹ́ pé gbé àkọ́kọ́ ni láti di fọ́nrán tá à ń ṣe. Mo bẹ̀ẹ́ lórúkọ lọ́ba, ẹ jẹ́ ká subscribe, ẹ̀ tẹ̀lé mi. Fídíò táwọn èèyàn jẹ́ káwọ́ sàlẹ̀ pápátá lọ́wọ́ tó àríta kọ subscribe, SUBSCRIBE, ẹ fi ká tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò tẹ̀ sí subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ̀, yóò gba ago sẹ́gbẹ̀ẹ́ ago church. Ago yẹn ò ní rúndì báyìí, ẹ fọwọ́ tẹ ago yẹn. Ago yẹn paradà, yóò da ago mẹ́ta, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Iṣẹ́ ti kọjọ́ wọ̀ tó fóònù yín, iṣẹ́ ti kọjọ́ wò sí ẹ tẹ tòkè pátápátá. Níbi fóònù mi wọ́n kún náà dúdú, níbi fóònù mi wọ́n kún funfun. Ẹ tẹ tòkè pátápátá, ẹ gba notification yẹn, wọ́n kọ AWS ẹgbẹ́ rẹ̀. Ìtanilólobó lẹ gbà yẹn ní kété táwọn fúnra bá ti ń jáde, tó bá ti wà lórí live, tá à ń gbé ṣọ́ọ̀tì jáde, táwọn yẹn ń comment, tí wọ́n reply sí comment yẹn lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Pàtàkì ẹ̀ wá jùlọ ni wípé tá a bá wo fọ́nrán tuntun tán, á wò á tuntun wò, yóò yé wa, kó wá lè yé wa dáadáa. Ibo là ti ń bọ̀? Sísẹ̀ntẹ̀lé là ń ṣe fídíò wa bọ̀ wá. Ibo lọ̀rọ̀ Àgbàlá Gabriel ti ń bọ̀ wá? Ibo la bá dé? Ibo la dojúkọ? Ibo lọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ti ń bọ̀? Ibo la dé bá dé? Ibo la dojúkọ? Yóò wá yí wa yéké. Á wà padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ lẹ́yìn gbáà lẹ́yọ̀ keje yọ̀ keje wa wò lọ. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá wà yí wa dáadáa, ọ̀rọ̀ àwọn pastors yóò wà yí wa dáadáa. Bẹ́ẹ̀ ni ilé ayé wọn wa kò ní bàjẹ́, jíjẹ wa kò ní nira. Ẹ jẹ́ ká máa retí òmíì. Àgbàlá a bá ń pè àṣírí Àgbàlá Gabriel ti tú, àṣírí rẹ̀ ti tú. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ní ń pariwo ìbásùn ní lọ́tùn, ìbásùn ní lósì. Ṣé wọ́n ń parọ́ mọ́ bàbá yìí ni àbóòtọ́ ni wọ́n ń sọ? Fídíò rẹ̀ sì ń bọ̀ wá. Ṣé wọ́n ń parọ́ mọ́ bàbá yìí ni? Eléyìí ó ní hòtẹ́ẹ̀lì ló ti ní kó wá pàdé òun, ọbọ̀ òun sùn. Eléyìí ó ní hòtẹ́ẹ̀lì ló ti yẹ kó wá pàdé òun. Pásítọ̀ tó ní ẹ wá pàdé òun lòtẹ́ẹ̀lì kúrẹ́tẹ́ẹ̀lì náà lọ́bẹ̀. Àṣírí àárín yẹn á gbé jáde fún wa. Ẹ fetí sọ́nà, ẹ fojú sọ́nà.